Kí la fi ń tukọ̀?
Ìjẹ ní.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́?
Òbò ní.
Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ẹ́rìn láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Ẹ̀yẹ kókó ní kìíní, kókó lóko ń jẹ́.
Share, share, share.
Okòrè o, ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán.
Kẹ́mi òjò bá rọ̀.
Àfàìtànà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀.
Kò fowó lọ́ra, onípẹ́pẹ́yẹ sọnù.
Amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Thank you.
Jangala ìjùbù ẹgbà sí.
Thank you, Ọlábísí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí tán rí ń jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí sí.
Ẹ bá ń gbogbo yìí gbẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù
Mo ní ẹ bá ń gbogbo yìí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí ha.
Ẹ bá ń gbogbo yìí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí sí.
Ilé ìdáná, ilé ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹni kó bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Bó bá yọ̀dí sẹ́yìn ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ó kọ wájú sí yín ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí ha.
Ẹ bá ń gbogbo yìí gbẹ o.
Jangala jùbù ìjùbù.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ọ̀run, ìbà rẹ ni mo ṣe. Olùdá okó, olùdá òbò, ìbà rẹ ni mo ṣe o. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe o, ṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòye kalẹ́. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu pé mo wẹ́ ní time. Mo ń ṣe àwọn nǹkan kan ló keep me. Mo ò dẹ̀ ní fẹ́ jẹ́ kí ètò yìí kó pẹ́ rárá. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ẹ má gbàgbé, kí ni mo sọ? Mo ní ìjẹ́ ọkùnrin tó dá ṣì wà, ìjẹ́ obìnrin tó dá ṣì wà. Obìnrin gangan ni mo fẹ́ béèrè pé ìjẹ́ obìnrin tó dá ṣì wà. Bẹ́ẹ̀ mo mọ̀ pé àwọn obìnrin kan wà lórí platform yìí, tí bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n máa attack ni pé why obìnrin, why obìnrin, why obìnrin? Bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Obìnrin tó bá wà ní orí platform mi, ee, olórí ẹwà tó mi AJ, obìnrin tó bá wà ní orí platform mi, ìbànújẹ́ ni fún mi kí ọkọ ẹ̀ sì máa pè mí láti máa sọ àwọn nǹkan kan tá a ti sọ pé obìnrin ò gbúdọ̀ máa ṣe lórí platform yìí, kí ọkọ àwọn orú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn sì máa pè mí láti máa fi ẹjọ́ wọn sùn mí. Ìwọ tó o bá ń rí bẹ́ẹ̀, tó wà lórí platform yìí, tó ṣì ń bá ọkọ yan òdì nínú ilé, ìwọ tó wà lórí platform yìí, tó ṣì ń lọ change room kúrò nínú orí bẹ́ẹ̀dì ọkọ ẹ̀, tó lọ ń sun yàrá àwọn ọmọ, ìwọ tó wà lórí platform yìí, tó mọ̀ lọ́kàn ara ẹ pé ó ti tó oṣù 2 tó ti dáná àbóṣù 3 tó ti dáná oúnjẹ fún ọkọ ẹ tó máa jẹ gbẹ̀yìn, mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, kúrò lórí platform mi. Má wá sí orí platform mi mọ́.
Tó bá wà lórí platform yìí, tó sì wà lórí platform yìí sìn ní obìnrin, tó sì wà ní pé òun bá ọkọ yòdì nínú ilé, tó sì jẹ́ wípé ó sì ń pa òbò mọ́ fún ọkùnrin pé ó ṣẹ̀ mí, kò gbúdọ̀ fọwọ́ kàn mí, tó sì wà wípé èmi àtọkọ mi ń jà, mi ò ní ṣe oúnjẹ fún, tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ́ kí n disgrace yín, kí n kúkú wá dárúkọ yín. Mo ní bíi méjì mẹ́ta bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti padà mú ẹjọ́ yín wá bá mi. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ kúrò lórí platform mi, ẹ má wá sórí platform mi mọ́. Even nínú Bible gan, wọ́n ní ó yẹ kéèyàn jẹ́ olùgbọ́ àti olùmúṣe ọ̀rọ̀ náà. Irú ẹ̀yin báyìí, ẹyẹ burúkú ń ṣa ọ̀rọ̀ jẹ nínú etí yín àti nínú ọkàn yín. Ẹ má bá mi ṣọ̀rẹ́, ẹ má pè mí, ẹ má pè mí godmother, ẹ má pè mí mọ́. Ìwọ tó bá mọ̀ pé obìnrin ni ẹ́, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ nínú nǹkan tó wà lórí platform mi, o sì ń fi ara ẹ pamọ́ fún ọkọ, ọkọ sì ń ṣe, o sì ń bá ọkọ yan òdì nínú ilé, o sì ń jẹ, o sì ń fi oúnjẹ ò dáná fọ́kọ, má wá sórí platform mi mọ́. Tó bá fẹ́ kọ́ lọ́n fìyà jẹ, kúrò lórí platform mi. Èmi ò ṣe bẹ́ẹ̀ fún ọkọ rí, èmi ò ṣe rí. Mi ò ọkọ mi ò sọ pé bí à ń jà, bóyá mi ò wá dáná, kò ní ṣẹlẹ̀. Mi ò ṣe rí. Mi ì dẹ̀ sọ pé bí àjà, èmi ò ṣe rí, mi ò ṣe rí. Gbogbo ẹnu mo fi sọ yìí. Mi ò mọ díyàn, mi ì lè bọ́kùnrin yòdì nínú ilé. Tó bá fẹ́ gbégbẹ́ gan, mo máa pa àwọn èèyàn tó máa dá sí. Mi mọ bí mo ṣe fẹ́ ṣe, mi ò lè survive òdì pẹ̀lú ọkọ nínú ilé. Ẹni tó bá ṣe bí àwòkọ́ṣe ènìyàn máa rí. Tó bá ti mọ̀ wípé ó sì wà nínú category yẹn, ò ń ṣe, kúrò lórí platform mi, má wá sí orí platform mi mọ́. Tó bá fẹ́ kọ́ náà kó fìyà jẹ, má wá sórí platform mi mọ́, torí pé o ò lè wá síbí báyìí. Kí tó bá wá síbí, ọkọ ẹ suppose láti máa pè mí báwọn èèyàn ṣe máa ń pè mí, tó ṣe máa ń dúpẹ́. Mo ọkọ yìí suppose láti máa pè mí, láti máa dú ọpẹ́ lọ́wọ́ mi ni. O ò lè máa wá sórí platform mi kó má bá ọkọ yẹn òdì inú ilé, kó kóra kúrò nínú yàrá tí bedroom tí wàá tọkọ ẹ̀ sùn. Ẹ̀yin very heartless human being, ó lọ ń sunu yàrá àwọn ọmọ. Èmi ò ṣe rí. Ọkọ lè fúnra rẹ̀ kó lọ sùn living room. Mi ò kó jáde nínú yàrá rí. Gbogbo ẹnu ni mo fi sọ yìí. Àdẹ̀njà mi ì ṣe rí. Mi ì tiẹ̀ sọ pé mi ì ní sùn orí bẹ́ẹ̀dì rí kan náà. Mi ò lè ṣe, mi ò lè yànjì, mi ì lè ṣe. Ẹ kúrò lórí platform mi. Tó bá ti mọ̀ pé kinní yìí ó sì ń ṣe pẹ̀lú bó ṣe ṣe wà lórí platform yìí, ó sì ń ṣe tó ń jẹ fọ́kọ, ó sì ń ṣe tí ọkọ sì ń ronú pé báwo ọlọ́kọ ẹ̀ ń jà, ó gbà kó dú ẹ, ó sì ń ṣe tó lọ ń change inú yàrá, tó lọ ń sun ọ̀dọ̀ àwọn ọmọ, ó sì ń ṣe tó ń bá ọkọ yòdì, tó bá fẹ́ kọ́ lọ́n kó fìyà jẹ, kúrò lórí platform mi. Má wá sórí platform mi mọ́, please. Àwọn obìnrin tó bá ti ń ṣe tẹ́lẹ̀, tí wọ́n ti gbìyànjú, tó ti gbèrò láti jáwọ́, tó bá sì fẹ́ máa, Ọlọ́run á máa fi àlùbáríkà sí ọ̀rọ̀ tó bá ń gbọ́n bí. But ìwọ tó jẹ́ pé òun ṣe, kàkà kó rọ̀ kó sàn láyé ní lọ́mọ lára ìyá àjẹ́ ẹ̀, ṣe ló tún fi gbogbo ọmọ ẹbí obìnrin kalẹ̀. Kàkà kéwé àgbọn ẹ̀ rọ̀, ṣe ló ń le sí, tó dẹ̀ ṣe ń wá sórí platform yìí. Tó bá fẹ́ kọ́lọ́n kó fìyà jẹ, kó ba tiẹ̀ jẹ́, má wá sórí platform mi mọ́, má pè mí mọ́, má bá mi sọ̀rọ̀ mọ́, má recognize mi mọ́, torí inú yín sì ń pè mí. Má pè mí mọ́, má jọ̀rẹ́ mi mọ́. Tó bá ń sọ̀rọ̀ mi, má dá sí mọ́, má like mi mọ́, torí tó bá like mi, tó bá nífẹ̀ẹ́ mi, irú inú yín mo ti inú yín tó ẹ̀ tí ń ṣèwà yìí, mo ti ní cause láti bá yín sọ̀rọ̀ one on one pé èèyàn ń ṣe bẹ́ẹ̀ fọkọ, má ṣe báyìí, má ṣe báyìí. Ẹ ẹ̀dẹ̀ gbọ́, ẹ gbọ́ tèmi, ẹ tún padà lọ wu ìwà burúkú nínú ilé. Ta leléyìí?
Hello, Auntie Yinka.
Yes.
Hello, Auntie Yinka.
Kí lẹ fẹ́?
Ẹ kálẹ́ máa.
Ẹ kalẹ́.
Máa ń gbọ́ program yẹn. I'm calling from Nigeria. Ẹ ṣé gan-an. Love your program.
Ẹ ṣé. You understand? Mo máa bá yín sọ̀rọ̀, ẹ máa gbọ́ tèmi, ẹ máa ní kinní kan. Ìmí lẹ máa tún lọ ṣe fọ́kùnrin nínú ilé, ìmí lẹ máa lọ ṣe fọ́kọ yín nínú ilé. Kí wàá làlámọ̀ rí pé ẹ̀ ń wá síbí? Ọkọ yín yẹ kó máa pè mí, kó máa sọ fún mi pé, "Àǹtí, ẹ ṣé, ọpẹ́lọpẹ́ yín. Àǹtí, ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín."
Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin obìnrin nìkan lẹ máa wá ń dúpẹ́? Kí ló dé táwọn ẹ̀ ṣe hùwà tó dáa táwọn ọkọ yín náà fi máa wá dúpẹ́ pé àwọn dúpẹ́ lọ́wọ́ mi o, àwọn ti ráyè padà nínú ayé ìyàwó àwọn? Kí ló dé tó fi jẹ́ pé àwọn obìnrin yín nìkan ló máa ń dúpẹ́? Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa wá sọ pé ẹ dúpẹ́ o? Kí ló dé táwọn ọkọ yín gan tí ẹ̀ fún wọn nírọ̀rùn? Kí ló dé tẹ́ ẹ̀ fún wọn nírọ̀rùn? Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ fún wọn nírọ̀rùn, kí lẹ wá ṣe ń bí? Ẹ má wá sórí platform yìí mọ́, ẹ má kí mi mọ́, ẹ má pè mí mọ́, àfi tẹ́ bá ti gbìyànjú, tẹ́ bá ti gbèrò láti change. Torí èmi bímọ ọkùnrin, kò dẹ̀ cost yín ní anything. Nígbà tó bá sọ pé òun àtọkọ ń jà, ọkọ yo, ẹ jẹ́ n play àwọn voice note fún yín. Ní sùúrù o, kẹ wo bí àwọn, torí tí máa ń wá sọ̀rọ̀ pé ẹ̀yin obìnrin kan wicked, kẹ wo bí àwọn ọkùnrin míì ìnira bó ṣe ń sound nínú ilé. Kéèyàn níyàwó sínú ilé kó dẹ̀ máa sound by ìta leléyìí. Hello.
Hello ma.
Yes.
Ẹ kó tó ma.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma. Ṣe I appreciate gbogbo nǹkan tó ń ṣe fún wa. So àdúrà tá à ń ṣe á máa bá yín.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní darí àtọ̀nà tí yín náà rí.
Àmín.
You just have to be patient with us.
I can't be patient with you.
Please, ma.
Àti ṣètò yóò ti tójọ́ mẹ́ta díẹ̀ náà. Èwo ni kóbìnrin máa yòdì pẹ̀lú ọkọ ẹ̀ nínú ilé? Èwo ni kóbìnrin kúrò nínú yàrá?
You have did a lot in my life. You have did a lot.
Èwo ni kóbìnrin gbé kó kúrò nínú yàrá, kó lọ máa gbé nínú yàrá àwọn ọmọ? Kúkú kó jáde nínú ilé yẹn, kó fọkùnrin yẹn lẹ̀. Ẹ̀ ń tọ́jọ́ wọn mentally, ẹ̀ ń tọ́jọ́ wọn ni.
Yes, òtítọ́ lẹ̀ ń sọ bọ̀, òtítọ́ yẹn kàn kúrò lára mi ni.
Ẹ gbọ́ bí ọkùnrin yìí ṣe ń sound. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí lóbìnrin, báwo lẹ ṣe máa feel?
Will strengthen you the more. Ẹ káàárọ̀, Àǹtí Yínká. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa ṣagbára yín dọ̀tun. Mò ń kí yín nítorí pé mo mọ̀ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ Olúwa ni. Táwọn èèyàn ò bá mọ̀ tàbí tẹ́yin fúnra yín ò bá mọ̀, mo gbà fún yín wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ Olúwa ni. Nítorí wípé on two, three to four different occasions lẹ ti bá ọkàn mi pàdé àti nǹkan tí mò ń go through. Tí àná ó jọ mí lójú púpọ̀, ó dẹ̀ yà mí lẹ́nu nítorí pé for years ni mo ti ń endure, like ni mo ti ń take shit. Dọ́nà àná mo ò ní orí ọ̀fẹ́ àti ká yín mọ́ live because gbogbo àná yẹn I was busy in the office with one meeting, from one meeting to the other. So I couldn't meet you online. I couldn't check your page. Not until tí mo délé lálẹ́ àná ni mo wá ṣẹ̀ wá ń gbọ́ message yín. To be candid with you, this will be like the third time or the fourth time tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán ni màá ṣẹ̀ máa rí àwọn message yẹn, like gbígbé you are like God sent at that moment. This one came to me like a shock yesterday because I felt embarrassed. Mo wà disgraced lánàá yẹn to an extent that I, in fact, mo mọ nǹkan tí mo lè ṣe lánàá. Mo gba insult of my life lánàá yẹn. Not until tí mo wá gbọ́ message yín lánàá. But to be candid with you, mo ti ṣìgbé.
Ṣé ń gbọ́?
I swear to God, like mo ti ṣìyàwó fẹ́. Mo ti ṣìyàwó fẹ́. Sincerely speaking, mo ti ṣìyàwó fẹ́. Obìnrin tí kò bímọ fún mi like 8 to 10 years. Ó tún máa ní guts God láti máa sọ̀rọ̀ sí mi anyhow.
Despite the fact pé I provide everything to need. I put food on our table. I transport you even to your own workplace. Like, I do virtually everything in the house. All I could get from this person is to embarrass me and disgrace me. I don't think I can accommodate it any longer. Mi rò pé mo máa lè endure mọ́ because this person does not want to see my people, does not want to even see my family.
Can you imagine?
Kò fẹ́ rí ìyá tó bí mi sójú, àwọn àbúrò mi, they don't even like, she don't even care about them. Like, I cannot hold it. Like, this time I cannot hold it. Like, I just need to make a move. I need to make a quick move about this thing. I cannot hold it any longer, Auntie Yinka. I cannot. This is hurting me.
Ẹ máa wo, ẹ máa wo ṣé ẹ ń rí pain nínú ohun ẹ̀?
It's hurting my destiny. It's hurting everything about me.
Ṣé ẹ ń rí pain nínú ohun ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀?
Auntie Yinka, this is not me before I got married. This is not me at all. This is not me, oh. It is not me at all. Ah, Auntie Yinka, I am passing through hell. I am going through hell. I am going through heat of the day, every day by day. I am going through a whole lot. A whole lot. Obìnrin tó bímọ fún mi tó tún wá fẹ́ máa insult me, tó fẹ́ máa disgrace me. No, I don't think I can take this any longer. I cannot. I cannot, Auntie Yinka. Thank you very much. God bless you, ma. Mo kàn ní pé kí n drop message yìí, kí n drop note yìí ni. Ẹ ṣé gan. God bless you, ma. God will continue to strengthen you the more in the name of Jesus. I am Olawale from Nigeria. Auntie Yinka, Auntie Yinka, ah, àrà ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ tún download lénìí yìí o. Èmi gangan gangan ni picture tẹ́ produce lénìí. I swear to God Almighty. Èmi gangan ni picture tẹ́ produce lénìí. Because I happen to be the firstborn, the first child of my
Mo ṣì ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá ti gbóhùn àwọn people yìí tán, màá ṣẹ̀ṣẹ̀ wá fọ́ balẹ̀. Mo ṣì ń bọ̀ o. Ṣe rántí nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Eléyìí lákọ̀ọ́bí, ìyàwó ò fẹ́ rí màmá ẹ̀ sójú, kò fẹ́ rí ẹbí ọkọ sójú, kò fẹ́ rí ara. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé tara yín nìkan lẹ mọ̀. Èmi ni mo rí bí ni mo rọ̀hún. Tẹ́ ẹ bá ní nǹkan tọkùnrin ṣe, tẹ́ bá tọkùnrin obìnrin bá mú ẹjọ́ ọkùnrin 10 wá, Olódùmarè ń gbọ́ nǹkan tí obìnrin máa sọ fún mi ní pé ó lọ dóbò ń ta, ngbà tí mo sọ̀rọ̀ ó nà mí, kò fún wa lówó oúnjẹ, ó lọ dóbò ń ta, ó nà mí. Ẹ̀yin tó tẹ́yìn máa ń fi ojú àwọn obìnrin rí ọkùnrin rí, ẹ máa ń fojú wọn rí dé orí ìyá tó bí ọkùnrin, dé orí àwọn ẹ̀gbọ́n ọkùnrin, tó orí iṣẹ́ ọkùnrin ni. Nǹkan tẹ́yìn máa ń fojú wọn rí, ẹ̀yin ò lẹ́jọ́ méjì lórí wọn ju ìtọ́lọ́run sọ pé wọ́n lè ṣe. Ọlọ́run sọ pé ọkùnrin lè fẹ́ yàwó méjì, ó lè fẹ́ yàwó mẹ́ta. Ẹjọ́ yẹn lẹ máa wá rò. Ó fẹ́ yàwó lé mi, ó bímọ síta, ó fẹ́ yàwó lé mi, ó ń dán ọmọ síta. Ẹ̀yin náà lẹ máa bẹ̀rẹ̀ o. Ẹjọ́ tẹ̀yin máa ń rí mú bọ̀ yẹn, but ẹjọ́ tí àwọn ọkùnrin tẹ bá ní ẹjọ́ míì yàtọ̀ sí nǹkan tí mo sọ yìí tó fẹ́ sọ fún mi pé ọkùnrin ṣe fún ẹjú pé ó lù ẹ́, ó bímọ síta, ó fẹ́ yàwó méjì, mú wá. Tó bá ní ẹjọ́ míì, mú wá kí wá play ẹ̀ síta. Ẹ̀ kì í sábà ní ẹjọ́ míì jù yẹn lọ. Tẹ bá dẹ̀ rí ẹjọ́ nǹkan tẹ̀yin fi ojú àwọn ọkùnrin yìí rí. Hello.
Hello.
Ẹjọ́ ṣe lè sọ̀rọ̀ sókè ju bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí lọ.
Hello.
Ẹni yìí, ẹni tó bá máa serious nínú ohun ẹ̀ lè máa ti mọ̀. Mo ń bọ̀, mo fẹ́ play me. Èmi ò sí nínú àwọn tó ẹkún máa jẹ àbí àwọn ọ̀rọ̀ mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ máa jẹ. Mi ò sí nínú wọn. Ń bọ̀ o. Mo ń bọ̀. Ó ní mi tí mo fẹ́ play ni o. Ẹ ní sùúrù. Ẹ ní nǹkan míì, ó bímọ síta, ó nà mí, nǹkan tẹ́yìn máa ń ní nìyẹn. Bọ̀tẹ́ bá mọ ìyà fìtìnọ́tì tí ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń ṣe fún àwọn ọkùnrin,
Auntie Yinka, ẹ káàárọ̀ mà. Oh, I deem it fit to share my marital experience with you because of what I'm going through, and I would like you to share it with on your platform because for the past 9 years now of our marriage, I have been up and doing for my family, providing for my wife, the children, and all the extended ones as well.
Ṣé gbọ́? Oh my God, ẹ jẹ́ kí n gbọ́ kíní, ẹ jẹ́ n play kíní. Hello?
Lẹ́ka lẹ́wà.
Ẹ kálẹ́ o.
Àbáyọ̀mí láti UK ló ń pè.
Ok.
Rí prógámù tẹ́ ṣe lálẹ́ yìí. Wò ó bí ẹni pé gbé mi síta ni. Lóòótọ́ mo ti fẹ́yàwó, ó ti bímọ fún mi o. Ṣùgbọ́n à ń jọ sùn sí yàrá kan náà bá ṣe jọ wà yìí. Ìjọ tó dẹ̀ ń rò ní pé mò ń bóbìnrin sùn ta. Ó gbà láti jẹ́ ẹbẹ́ lájọṣepọ̀.
Dé kúrò nílé.
Ó ní òfin lọ ta.
Kúrò nínú ilé.
Ẹ wo àǹtí Yínká, bí tí mo wà Scotland ni. Òrò obìnrin kankan bí. Bí tí mò ń gbé ní Scotland, òyìnbó ló pọ̀ jù ń bẹ̀. Ló mú mi pè yín.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ pè mí after the show, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí náà.
Both my marital experience with you because of what I'm going through, and I would like to share it with on your platform because for the past 9 years now of our marriage, I have been up and doing for my family, providing for my wife, the children, and all the extended ones as well.
Tó bá ti mọ̀ pọ́kùnrin kúrò nílé instead tó máa fi change yàrá.
But there are some certain things that actually get me worried about the attitude of my wife towards me. Honestly, I am extremely traumatized,
Oh my God. Oh.
and I deem it fit that this ought to be shared so that what some men are going through in their homes, it calls for is kind of sober reflection.
Oh my God. This is going to make me
Actually heating up my values, doesn't open my eyes to a lot of things. And he's this type that said, "Ah, I don't like sex like that." And because nobody, we do not have any sexual intercourse before we got married to ourselves. Although me, I've had enough of sex before I got married to her. She said, okay, I start to acquaint her with some books, some sexual education, and still yet, still not getting it right because she doesn't like all this foreplay and some other things. So I'm not enjoying sexual part of her. So I got into this dating of a lady. So I go to her house, enjoy sex. Even if I do not have other thing to enjoy, but at least I enjoy the sexual part of it. Now, I keep communicating with this my wife about what she's doing. At times she gets angry or something. She just takes some decisions. She do some things anyhow she wants it. And I keep calling her. But now I'm getting too much exhausted about this marriage. And I don't want to have a breaking home.
Oh.
So you could just imagine her sister is preparing for marriage and she left. She just said to me, she never informed me that she's going to her family place today. And she said, "Babolowo, èmi ń lọ sílé wa o."
Can you imagine?
I just look at it as a painful thing because every morning I have to, every Sunday I have to take my children for an Arabic school. On daily basis, I take them to school with my car, take them to school, dress for them, and so, lot things like that. This marriage looks so terrifying. In fact, there was something I was even thinking like that. I feel like taking my children to where I can actually put them and call it off with this marriage.
But I still find it so difficult to take some of these decisions.
Èmi ó sọ̀rọ̀.
Please, I think I need your advice. I need your help. I think this same my wife, I was the one that trained her after her NCE she had in her home. I was the one that trained her to a degree level.
My number is plus four four seven four zero four eight five one two three four.
I encouraged her to further her education for master's level. She said no, she that for now that she would like to engage herself with catering school, and I registered her with almost 140,000 naira. Presently, I'm running my PhD program. I've tried to encourage her to come to my level so that we can be on the same page. At times, I will talk to her that don't think the way things are today is the way we will continue to be. Look at the way the situation of Nigeria. We're actually planning to travel out. I'm the one that will shadow with this responsibility. Think of business initiative. Think of everything upon her. Nothing comes in from her. Doing birthdays, I'm the one that will celebrate her birthday. At least at times, the only thing I think she did for the last time was to buy me boxers. I will keep her, I will keep celebrating her, but she doesn't give a damn. I'm seriously terrifying.
Now, mo máa ṣì fáwọn èèyàn láyè láti pè wọlé. Ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin kan ẹ̀ mọ nǹkan tó ń pè ní marriage, ẹ kàn máa ń wé gèlè, ẹ fẹ́ jẹ́ Mrs. Ẹ jẹ́ kí n put ẹ̀ fún yín. Tẹ́ bá ti wọ ilé ọkọ, àwọn nǹkan tẹ́ ẹ jẹ́ ìyá àti bàbá yín òun ni láti tọ́jú ẹ̀. Wọn ò ní àṣẹ kankan lórí yín mọ́. Tẹ́ bá mọ̀, wọn ò ní àṣẹ kankan lórí yín mọ́. Ọkọ yín ló láṣẹ lórí yín. Ọmọ mi sọ kinní kan fún mi lénìí, ó lóun fẹ́ dá tí mo wá sọ fún mo ní má dá tí mo fẹ́ kó lọ́lé ọkọ náà tọkọ ẹ̀ bá láìkí ẹ̀. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ti marry, ìyá àti bàbá ẹ̀ kò ní àṣẹ lórí ẹ̀ mọ́, especially ọkọ tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ẹ̀. Mo fẹ́ take àwọn ọ̀rọ̀ yìí hàn pẹ̀lú nǹkan tí bọ̀bọ̀ yìí sọ níbí. Tó bá fẹ́ lọ sí ilé àwọn òbí ẹ, lọ kí òbí ẹ nígbà tó ti wà nílé ọkọ. Tí ọkọ bá bọ́ síta pé mò ń lọ kí ìyá mi àbí mò ń lọ kí bàbá mi, tọkọ ẹ bá sọ pé kò sáyè, kò sáyè ni. As a matter of fact, ó mọ̀ pé ìyá ẹ ló fẹ́ lọ kí bẹ̀, tó bá sọ wípé kò sí àyè, kò sáyè. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ múra, ẹ jáde, ẹ lẹ́ ń lọ sí olóòṣà, wọn á bá yín ní Mushin. Ẹ ní fi pé ọkùnrin tẹ́ ẹ fi sílé tó jẹ́ ọkọ yín, ó yẹ kó mọ̀ pé mo ti kúrò lólóòṣà o, mo fẹ́ gba Mushin lọ o, jẹ́ kí n sọ fún, torí ẹlòmíì lè rí mi ní olóòṣà. Mushin dẹ̀ ni mo dágbére, jẹ́ kí n sọ fún wọn pé mo máa yà ní Mushin, sódà tó bá rí mi ní Mushin, wọn ò ní sọ fún pé wọ́n rí mi ní Mushin, á mọ̀ pé mo ti sọ fóun. Ẹ kí ẹ àwọn òbí tó bá da gan, tó bá wà nílé ọkọ, tó bá fẹ́ tí àwọn òbí ẹ bá fẹ́ kó wá kí wọn, wọn ò ní sọ fún ẹ wípé Yínká, àwọn fẹ́ rí ẹ lọ́la. Ọwọ́ ọkọ ẹ náà máa ti gbàyànjá pé ẹ Alábí o, jọ, mo fẹ́ kíyàwó ẹ wá rí mi lọ́la. Ah, Ọláyínká o, jọ, mo fẹ́ kíyàwó ẹ kó yọjú sí mi lọ́la. Lágbájá, jọ, mo fẹ́ kí Àlìàmí, mo fẹ́ kíyàwó ẹ kó yọjú sí mi lọ́la. Ó ní ìwọ kọ́ ló máa sọ fáwọn àwọn fún ọkọ ẹ wípé o fẹ́ lọ sọ́dọ̀ àwọn parent ẹ. Tó bá jẹ́ pé bí ìyàwó ṣe yẹ kó jẹ́, tó bá jẹ́ pé bí marriage ṣe yẹ kó jẹ́ ló ṣe yẹ kó tẹ́ ẹgbẹ́ mi ṣe fi pé marriage yẹ kó rí nìyẹn. Ìwọ kọ́ ló máa sọ fún ọkọ pé ìyá Yínká ní kí wá rí òun. No, ọkọ ló máa sọ fún ìyá Yínká, ló máa pe ọkọ pé mo fẹ́ kí Yínká wá rí mi. Ibi ipò tí Ọlọ́run tó ọkọ sí nìyẹn. Tó bá dẹ̀ wá lọ sọ́dọ̀ ìyá Yínká, tó bá fẹ́ yà sí ọ̀dọ̀ àǹtí Títí, ẹ̀tọ́ ẹ ó ń láti pe ọkọ wípé mo ti ṣetán lọ́dọ̀ ìyá Yínká o, mo fẹ́ fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àǹtí Títí, nítorí ọ̀dọ̀ àǹtí Títí kò jìnnà sí ọ̀dọ̀ ìyá Yínká. Tó bá wá wu ọkọ, tó bá sọ fún ẹ wípé máa bọ̀, àmì Mo gbọ̀yànda fún ẹ lọ. Kó o dẹ̀ tó ṣe bẹ́ẹ̀, wàá ẹ̀yin obìnrin alálùbáríkà tẹ wà lórí platform àbẹ́yìn tẹ́ kì í ṣe tẹ́lẹ̀, kẹ́ mọ̀ pé máa ṣe. Tó bá ti mọ̀ pé ò ní ṣe, kúrò lórí platform mi, má wá sórí platform mi mọ́. Kó tó wá sọ wípé o fẹ́ yà sọ́dọ̀ àǹtí Títí, obìnrin alálùbáríkà, wàá ti mọ̀ wípé time tí mo máa kúrò lọ́dọ̀ ìyá Títí yìí o, tí n bá délé, mo sì máa lè dáná fún ọkọ mi tó máa jẹ tí n bá dé o. Ọ̀ bóyá ọkọ mi máa délé, kò ní bá mi, oúnjẹ tó máa jẹ ti wà lẹ̀. Kò ń ṣe pé wàá kúrò lọ́dọ̀ ìyá Yínká, wàá wá rí pé ó fẹ́ lọ sọ́dọ̀ ìyá Títí, tó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ máa dé láti ibi iṣẹ́, ó máa wá jẹun tó bá délé, kò dẹ̀ sí oúnjẹ nílẹ̀ tó máa jẹ. Ó dẹ̀ ti mọ̀ pé ọkùnrin yìí, tó o bá fi lọ, tó o sọ fún wípé mo fẹ́ yà sọ́dọ̀ àǹtí Títí, ó mọ̀ pé kò ní sọ pé no. Ó dẹ̀ mọ̀ pé tó o bá sọ pé no, ọ̀dọ̀ àǹtí Títí tó ń lọ yóò máa pẹ́ wọlé, ó ṣeé ṣe kí ọkọ délé ṣáájú ẹ̀, kò ní jẹun. Àfojúdi ló ṣe, ìkànnì ẹ̀. N tó ti mọ̀ pé kò right, kò yẹ kó o fi lọ ọkọ, torí o mọ̀ pé tó o bá yà sọ́dọ̀ àǹtí Títí, o ò ní tètè délé kọ́kọ́ tó délé débi tó o máa dáná fún kó jẹun. O dẹ̀ mọ̀ pé kò sóúnjẹ tí ọkọ máa jẹ. O dẹ̀ mọ̀ pé ọkùnrin ló fún ẹ láyè láti lọ sọ́dọ̀ àǹtí Títí. O dẹ̀ mọ̀ pé ọkùnrin yóò ní sọ no fún ẹ. Kí ló sọ fún pé o fẹ́ yà sọ́dọ̀ àǹtí Títí fún, tó dẹ̀ mọ̀ pé kò sóúnjẹ tó máa jẹ nílé? Tó bá ti mọ̀ pé oúnjẹ tó máa jẹ nílé wà, tó wá fẹ́ yà sọ́dọ̀ àǹtí Títí, tó ti kúrò lọ́dọ̀ ìyá Yínká, ó ní láti pe ọkọ ẹ láti sọ fún. In fact, obìnrin, ọkùnrin, obìnrin tí ó bá jẹ́ obìnrin dáadáa, tí ọkọ ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa sí, tó dẹ̀ mọ̀ wípé commitment ṣì wà láàárín ẹ̀yin àti ìwà àtọkọ ẹ̀, kò síbi tí ọkọ ẹ̀ lè wà, ó yẹ kó o máa report fún bẹ́ẹ̀ ni pé òun report fún ọ̀gá ẹ̀ ìrìn ẹsẹ̀ ẹ̀ ni, tó bá kí n ṣe oníṣekúṣe, oníríranù, onímọ̀nàfìkì. Ibikíbi tí ọkọ bá wà, tí ò bá lè gbé fóònù, wàá sọ fún, wàá tẹ̀sẹ̀ pé, "Lágbájá, mo ń lọ bí báyìí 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 o, mi ì bá pè ẹ́ o, mo mọ̀ pé ò ní lè gbé fóònù." Ó yẹ kó máa report ìrìn ẹsẹ̀ ẹ fún bí ẹni tó ń fún ọ̀gá ẹ ní report, bẹ́ẹ̀ ni tó ń kọ report ni. "Ah, mo ń lọ síbì kan lọ́la o, lágbájá, mo ń lọ." Tó bá ń lọ síbì kan ní next month, tó dẹ̀ mọ̀ wípé o ti sọ ní month, there is tendency kó ti gbàgbé. At least every two two days, ó yẹ kó máa rán létí, débi wípé kò ní díjọ́ yẹn ó sọ pé òun láwá sọ pé àwọn ò gbọ́. Every two two days ló yẹ kó máa rán létí pé, "Lágbájá, ẹ rántí pé mò ń lọ síbì kan níbi báyìí, ẹ rántí pé mò ń lọ sí." Every two two days ló yẹ kó máa rán létí. Hello?
Hello?
Hello, yeah.
Ẹ káalẹ́, àti nǹkan.
Ẹ kalẹ́ o, ẹ jẹ́ sọ̀rọ̀ kíákíá, mò ń sọ̀rọ̀ lọ lọ́wọ́.
Ọ bẹ́ẹ̀ ni. Mo kàn fẹ́ nǹkan tí mi kàn notice nípa relationship issues and marriage issue ni pé most people wọ́n fi foundation wọn lé Ọlọ́run ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àbí kọ́ continue láti máa build on it. Another thing tí mo tún notice ni pé narcissism is on the rise. Most Nigerians wọ́n mọ̀ nípa ẹ̀, and then the trauma and all that. So tẹ́ bá ní máa lè kẹ́ ṣe topic kan lórí narcissism one of these days, ẹ jọ̀ọ́, káwọn èèyàn bá lè wà aware.
Ẹ ṣé gan. Ṣé nǹkan tí mò ń sọ òye yín? Ibi ó yẹ kó máa sọ fún ọkùnrin, tó bá pe ọkọ ẹ àbí wọ́n bá bá ọkọ ẹ sọ̀rọ̀ anytime, ó yẹ kí ọkọ ẹ lè sọ pé ibi báyìí ni ìyàwó mi wà, báyìí ní ìrìn ẹsẹ̀, ibi báyìí ló ń lọ, nǹkan báyìí ló ń ṣe nísìn. But ìwọ tó bá ti mọ̀ wípé o ò lè ṣerú ẹ̀, jọ nítorí Ọlọ́run, kí lòun marry fún? Because nǹkan tí ọkùnrin require nìyẹn. Tí ọkùnrin ò bá rírú àwọn nǹkan báyìí nínú ìwà ẹ, o ò lè rí the best kúrò nínú ayé ọkùnrin yẹn, torí ọkùnrin tó bá ti treat bí mo ṣe sọ fún ẹ yìí, o ò treat ẹ bí ọkùnrin. Ọkùnrin tí ò bá ti nírú treatment tí mo kà sílẹ̀ fún ẹ báyìí, pé kò ṣe pé tó o bá sọ fún anything fẹ́ ṣẹlẹ̀, but láti treat ọkùnrin bí ọba, tó o bá ti lè fún nírú àwọn treatment tí mo sọ yìí, o ò treat ọkùnrin yẹn dáadáa. Ọkùnrin tó bá ṣe dáadáa sí ẹ tí ò ní irú treatment, èmi ní tèmi, mo fi Ọlọ́run ọba, tí màmá mi bá sọ fún mi wípé Yínká wá rí mi, màá sọ fún pé ṣé ti pé lágbájá, ṣe ti sọ fún ẹ, sọ fún lágbájá. Tó bá wá sọ fún, tó bá bí mímì níṣe bẹ́ẹ̀ ni pé ìyá mi ti sọ fún mi tẹ́lẹ̀ rí, torí pé mo fẹ́ kí lágbájá dàbí ọba. Má ní ẹ sọ fún pé kí wá rí yín, mi ìdẹ̀ ní jẹ́ kó mọ̀ wípé wọ́n ti sọ fún mi. Ọkùnrin tó bá ti treat bẹ́ẹ̀, o ò treat ẹ̀ dáadáa, pé Òun jáde, ọkùnrin ò mọ̀ pé ibi báyìí ni mò ń lọ o. Tí má dẹ̀ kúrò bí, màá gba bí báyìí. Tí má kúrò bí, màá gba bí báyìí. Kọkùnrin sọ pé òun ò mọ̀rin ẹsẹ̀. Ẹ̀yin tẹ́ wà nínú ilé náà, ọkùnrin tó bá ti mọ̀ pé ó ti tó stage wípé òun bá yan òdì, ó ti ń ba change yàrá, jọ nítorí Ọlọ́run, kí ló dé tó kẹ́rù ẹ̀ kó jáde? Kí ló ń ṣe nínú ilé yẹn? Kí ló ń ṣe nínú ilé? Ọkùnrin tó ń bá yan òdì, ọkùnrin tó máa bẹ́ ẹyan tó tẹ́ pé ó fẹ́, ọkùnrin tí ẹ fẹ́ start òdì. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́lẹ̀ marry, ọkọ yín ò kì í ṣe ọ̀rẹ́ yín. Ẹ̀ ń find friend, ẹ̀ ń find a friend in other people than even your own husband, because tó bá jẹ́ wípé ọkọ ẹ jẹ́ ọ̀rẹ́ ẹ, tó fi ọkọ ẹ ṣe best friend ẹ, tó bá bẹ́ ẹ yòdì, ẹ̀mí ẹ ò ní gbà, ò ní lè stand ẹ. But nítorí pé ẹ ní alternative, ẹ lẹ́lòmíì tẹ́ ń bá sọ̀rọ̀ tó make yín happy, ẹ ní ẹlòmíì tó jẹ́ wípé ẹ ń find friend nínú ẹ, ẹ ní ẹlòmíì tẹ́ lè fi replace ọkọ yín. Tó bá lọ ti marry, kò yẹ kó sí ẹni tó máa replace ọkọ ẹ, tó lè dàbí ọkọ ẹ, tó lè bá sọ̀rọ̀, tó lè wà comfortable tó ọkọ ẹ láyé. Kò yẹ kó rí, kò yẹ kó wà. Tẹ́ bá ti mọ̀ wípé, ẹ mọ̀ wípé ọkùnrin tẹ́ ń bá, ẹ lè bá share room, ẹ wà comfortable láti bá yòdì, ẹ kúrò nínú ilé ẹ, ẹ kúrò nínú ilé ẹ. And there's another thing tẹ́ máa ń ṣe. Ẹni tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí, èmi ò mọ̀, mi ì mọ̀ definition love. Bóyá èmi, ọ̀rọ̀ ara mi ò yé mi mọ́. Ẹ mo rí tí ò ṣe yé mi. Mi ì mọ̀ ọ̀run tí mo ti wá. Mi ì mọ̀ bóyá èèyàn gidi ni mí, bóyá àǹjọ̀nú, bóyá spirit tó dà ní pé èmi ni mò ń ronú yàtọ̀ sí àwọn èèyàn. Tẹ́ bá lè nífẹ̀ẹ́, kí ni ìfẹ́ tẹ́ ẹ ní tí ẹ ò nífẹ̀ẹ́ nǹkan tó jáde lára ọkọ yín? Kí ni ìfẹ́ tẹ́ ẹ ní tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn ẹbí ọkọ yín? Kí ni yóò dà ní pé kó máa gún mi lábẹ́rẹ́? Tẹ́ bá lè nífẹ̀ẹ́, kí ni ìfẹ́ tẹ́ ẹ ní tó wà so difficult fún yín láti accommodate àwọn family ọkọ yín? Kí ni ìfẹ́ tẹ́ ní tó wà so hard fún yín láti accommodate ọmọ tí ọkọ yín bá bí síta? Kí ni ìfẹ́ tẹ́ ní tó wà difficult fún yín láti accommodate àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n àti ìyá ọkọ yín? Kí ni ìfẹ́ tẹ́ ní láti carry àwọn family ọkọ yín along wípé òkè mo ní lọ́wọ́, mi ò fẹ́ ṣe fọ́kùnrin nìkan, mo tẹ̀ tún fẹ́ ṣe fẹ́ bí ọkọ? Kí ni ìfẹ́ tẹ́ ní? Is that too much fún yín láti ṣe? Ẹni tẹ́ bá fẹ́, ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí gan, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Tó bá lọ bí ọmọ síta, tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, ó yẹ kó extend, ó yẹ kó wò pé, well, ọkùnrin tó ti bímọ síta, the end ló pin sinimá, ó ti ṣe, ó ti ṣe. Kí ni ọmọ yẹn ṣe tí o lè accept ọmọ yẹn nítorí ìfẹ́ tó ní sọ́kọ ẹ̀? Kí ló dé tí ẹ lè extend ìfẹ́ tẹ́ ní sí àwọn ọmọ yín, sí ọkọ, àbí sí àwọn ọmọ yín, sí ẹbí ọkọ yín? Kí ni ìdẹ fẹ́ máa pa mí lẹ́kún, omi fẹ́ máa yọ jáde lójú mi. Kí ló dé? Kí ni ẹ̀yin obìnrin, kí lẹ sọ ayé dà gan? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láyé? Kí ló dé tó jẹ́ wípé ọkọ nìkan lẹ fẹ́, ẹ fẹ́ rí ẹbí ọkọ, ẹ fẹ́ rí ìyá ọkọ, ẹ fẹ́ rí bàbá ọkọ, ẹ fẹ́ rí àwọn àbúrò ọkọ? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tó ṣe dàbẹ́ ni pé tọkọ yín gan bá fẹ́ ṣe nǹkan fáwọn ẹbí ẹ̀, ẹ̀yin lè máa jẹ́ ajéṣìnàyè, ẹ̀yin lè máa jẹ́ èṣù tó máa fẹ́ stop ẹ̀ láti máa ṣe? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ṣé obìnrin tó dá sí wà? Wáì tí ayé ẹ̀yin obìnrin kan ṣe rí báyìí? Kí ló dé tẹ máa wọnú ayé ọkùnrin, tẹ máa ní òòṣà tó wu ọkùnrin, tó wu ọkùnrin dàgbà, tẹ máa ní wípé ẹ fẹ́ rí wọn sójú, ẹ bẹ́ fọ̀n lábàtà, ẹ mọ̀ bóyá àgbẹ̀ ló jẹ yó, ẹ mọ̀ bóyá jìgbẹ́ ló jẹ yó, ẹ mọ̀ bóyá omi ló mu yó, ẹ kàn bẹ́ fọ̀n lábàtà, ẹ kàn dọ̀bẹ́ lu, ẹ fẹ́ máa jẹ́, kò kàn yín. Kí ló dé tẹ ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ ẹ ní ẹ̀mí Ọlọ́run nú? Kí ló dé? Ẹlòmíì, ọkọ tó lòun fẹ́, inú ọkọ á máa bàjẹ́, inú tí á dẹ̀ máa dùn. Ọkọ á rí ìbànújẹ́, inú ẹ̀ á máa dùn. Ìbànújẹ́ ọkọ ò kàn ẹ́. Bí ọkọ ń sunkún, ìwọ á máa rẹ́rìn-ín. Ẹjọ́, kí wàá ní àlámọ̀rí marriage tẹ́lẹ̀ ń ṣe gan?
Kí làlámọ̀rí marriage tẹ́ jẹ́ ń ṣe? Kí ni àlámọ̀rí marriage tẹ́lẹ̀ ń ṣe? Because èmi, gbogbo ẹnu ni mo fi sọ rí, mi kó jáde nínú yàrá rí pé mo lọ sùn yàrá àwọn ọmọ mi, ì ṣe rí, mi ì ṣe rí. Kò dẹ̀ sí pé bí a kò kí ń síjà, mi ì ṣe rí. Kí sọ pé mi ò ní dáná, wọn ò bí pọ̀ rí mi re, kò sí bí mo ṣe fẹ́ ṣe. Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Ẹ kalẹ́.
Ẹ ra mọ̀, ẹ kúṣẹ́ Olúwa.
Yeah.
Ìborí program lẹwà, mo ń gbọ́ program yín kan lọ́wọ́ ń sìn, ọmọ bóyá láyìn ẹ̀ lẹ́ lò.
Orí ẹ̀ ni mo wà, kí lẹ fẹ́ bá wa sọ?
Ok. Ṣé rí àwọn program yín gbà mí, ó máa ń bọ́ sí another side lára mi. In the sense that first day tí mo sọ, mo ti send voice note sí yẹn, reply message mi. First day tí mo kọ́kọ́ gbọ́ program yìí, mo kà sí pé ẹ̀ ń sọ sọ. But later àwọn gbà tẹ́mi gan farabalẹ̀, táwọn ọ̀rẹ́ mi ní kí n lọ máa bọ̀ dáadáa, mo rí i pé òdodo ẹ̀rẹ̀ lẹ́ sọ. Ṣé rí ọ̀rọ̀ tọkọ-tìyàwó, ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. In the sense that àwọn ìdílé kan wà tó jẹ́ pé tí wọ́n bá da ìyàwó tó bá wọlé wọn, wọn kì í da sí ìyàwó yẹn, ọ̀tọ̀ níbi tó máa ń gbégbà. Ṣe rí èmi tèmi sọ̀rọ̀ yìí, tó bá ní kí obìnrin ṣàdúrà pé kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀, gbogbo àrà tí mo dá fún ìyá ọkọ mi láyé, kí ìyàwó àwọn ọmọ mi san fún mi, kí ọkọ ọmọ mi san fún mi, number one ni mo jẹ́. But ìyá yẹn ò fẹ́ràn mi, kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ mi sétí. Táwọn ẹbí ọkọ tèmi bá wà, mí máa ṣe wọ́n lálejò láì gba ₦1 lọ́wọ́ ọkọ mi. Ojú la máa fi sọ̀rọ̀ fúnra wa, wọn ò ní mọ bówó ṣe jẹ́, màá dẹ̀ dáná oúnjẹ fún wọn, wá jẹ́. But along the line, gbogbo pé wọ́n wá, wọ́n ṣe kíní yẹn, tí má dáná yẹn tán, ìyá yẹn believe pé owó wà, owó ọmọ òun ni, kọ́mọ òun fẹ́yàwó kejì. But mo dúpẹ́ fọlọ́run, bó ṣe lè wù kó fẹ́ tó náà, Ọlọ́run dábìrà ayọ̀ ẹ̀, ó jẹ́ kí ó fi kán fi àjùlọ hàn. 4 years ni mo wà ní family house tí mi ò gbọ́ pátí mi gbọ́ po. But lẹ́yìn ìgbà tí mo kúrò bẹ́ẹ̀, mo dúpẹ́ fọlọ́run padà fún mi lọ́mọ níbẹ̀. But ọkọ yẹn, lẹ́yìn ìgbà tó ti fẹ́yàwó mi, tí máa sọ fún yín pé tí èmi àtọkọ mi bá jìjọ sọ pé bí àjọ ń rẹ́rìn síra wa, bóyá once in a while látìgbà tó lóun ti fẹ́yàwó mi, in the sense that wọ́n ṣí ojú ẹ̀. Pàtó wọ́n kọ́ fẹ́ ọmọbìnrin yẹn, over 2 years ló ń lọ tí ò wálé. Èmi àtàwọn ọmọ méjì. Gbà tó padà wá lẹ́yìn ìgbà yẹn, mo lóyún fún un, ó ń yarí pé kí n lọ bà oyún yẹn jẹ́. But Ọlọ́run wà lórí ìtẹ́, mi ò bà oyún ọmọ yẹn jẹ́. Wọ́n wá jẹ́ ọmọ kẹta. Mo ń sọ ibi mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, èmi fúnra mi lèmi ń tọ́ wọn. Ó tún ní owó school fees, ibi tó àwọn first one mi ń lọ ti pọ̀ jù, òun ò lówó private school, public school òun fẹ́ fọmọ sí. Mo ní kó fi sí owó mọ́tò tọmọ yẹn fi ń lọ go come. Èmi tí mò ń fún lélẹ̀ láti ìgbà tọmọ yẹn ti wà lss 1, and the boy is in SS2 now. Ọmọ yẹn tó wọ SS1 títí di bí mo yẹn sọ̀rọ̀ yìí. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe kọjú sí wọn. Èmi believe pé àwọn obìnrin tí wọ́n bá da, wọ́n máa ń kò sí ọwọ́ ọkọ tó da. Bọ́lá òun ṣe to ètò yẹn nìyẹn.
Ẹ ṣé mà. Mo fẹ́ mú yín níbẹ̀. Mo mọ̀ pé àwọn family ọkọ mi ò dáa, bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Téèyàn kò ṣe gbogbo ìyá tó bíyàn ló dáa. Ọmọbìnrin kan pè mí lánàá, 20 years ni. Ńgbà tó register, ó ní ẹjọ́ ìyá òun lòún fẹ́ fi sùn mí. Ó nígbà tóun wà ní Nàìjíríà, ó ní tíyá yẹn bá wá, ó lóun máa ń wo pé kò sí ìyá tó dàbí ìyá òun ni. Ó ní kí ló mú òun wọ bíbá ìfún? Ó ló wá ń fìtìnà tì òun. Ó ní òun fẹ́ fẹjọ́, ó fẹjọ́ ṣàròjọ́ ìyá ẹ̀, ó kúnlẹ̀. Ẹjọ́ nítorí ọlọ́ ìyá àti ọmọ nìyẹn. Tó bá jẹ́ pé ìyá ọkọ ló jẹ́ sí ń kọ́. Èmi tún sì ń sọ wípé sẹ́ kò sí ìyá ọkọ tí ò dáa, ìyàwó tí ò dáa ló wà. Gbogbo ẹnu ni mo fi sọ. Kò sí ìyá ọkọ tí ò dáa, ìyàwó tí ò dáa ló wà. Torí wípé ìwọ tó o bá ti mọ̀ wípé ó ṣeé ṣe kó ní ìyá tí ò dáa, wàá mọ̀ wípé tó o bá ti ní ìyá ọkọ tí ò dáa, nǹkan tó bá ti lè mú ẹ manage ìyá ẹ tí ò dáa, wàá manage ìyá ọkọ ẹ tí ò dáa. Èmi gbà míì, mo máa nígbà míì tí màmá tó bí mi tó bá fẹ́ wo àwọn ìwà kan sí àwọn, bóyá bí ó wu àwọn ìwà kan sí ìyàwó àbúrò mi, mo máa ní, "Ẹ má ṣe bẹ́ẹ̀, torí èmi náà ò ní gbàrú ẹ̀, ẹ ní gbàrú ẹ̀. Tó bá ṣe, ẹ má ṣe." Wọn ní àwọn òde mọ kíní, ẹ má ṣe bẹ́ẹ̀. Kò sí ìyá ọkọ tí ò dáa, ìyàwó tí ò dáa ló wà. Torí wípé tí àwọn ìyá wa gangan tó bí wa, àwọn míì máa ń misbehave. Àwọn ìyá tó bí wa míì, wọ́n máa ń ṣìwàwù, wọ́n máa ń hùwà tí ò dá sí wa. In tó bá ti lè mú ẹ pé o máa manage ìyá ẹ, in tó bá ti lè mú ẹ tó ò ní nà ìyá ẹ, ó yẹ kó lè manage ìyá ọkọ ẹ. So kò sí ìyá ọkọ tí ò dá, ìyàwó tí ò dá ló wà. Èmi ò ní gbà pé ìyá ọkọ kan ò dá, torí kò sí ìyá ọkọ tó fẹ́ fẹ́ ọmọ ẹ̀. But ẹ má jẹ́ kí n tàn yín, Kò sí. Ẹ wá gbọ́, ẹ gbọ́ message tí eléyìí send sí mi. Kí ló dé? Mo mọ̀ọ́mọ̀ gbé message. Ó ní, "This my first time here." Bó ṣe kọ́ ni mo ṣe fẹ́ kọ́, mo ṣe fẹ́ kà síta o. "But I beg to disagree. My mom used to use a word then, respect begets respect. As a people or as Nigerians," bó ṣe kọ́ nìyẹn o, "families should learn how to respect your space. I have in-laws too, and I know where to draw the line." Ìgbà tóbìnrin ti ní "I have in-laws, I know where to draw the line," ó ò lè nífọ̀kànbalẹ̀ nínú ilé yẹn because o fẹ́ draw line. Sórí tó o bá hùwà tó dáa, tó o fa àwọn èèyàn ọkọ ẹ mọ́ra, àwọn fúnra wọn náà máa draw line. But nígbà tẹ́lẹ̀ ti gbé sílẹ̀ nísì tó ti ń gbé lọ, tó ní "I beg to disagree, I know where to draw the line." Níbo ló ti fẹ́ draw line? Ó fẹ́ draw line fún àwọn tó jẹ́ wípé àwọn ló tọ́ ọmọ wọn, àwọn ló tọ́ ọmọ wọn. Ìwọ bẹ́fọ̀ lábàtà, ó fẹ́ fọ̀ bẹ́ẹ̀, ó fẹ́ dọ̀bẹ̀ lu, rò bí omi ló mu yó. Nǹkan tó jẹ́ kí mo mọ̀ pé àwọn ìyá ọkọ mi burú, wọn burú, wọn bògìrì bèmí tún pùtì ẹ̀ sí yín wípé kò sí ìyá ọkọ tí ò da, ìyàwó tí ò da ló wà. Torí pé tí ìwọ ìyàwó bá da, nǹkan tó bá lè mú ẹ manage ìyá ẹ, tí ìyá ẹ bá burú, ó yẹ kó lè manage ìyá ọkọ ẹ, ó yẹ kó lè manage ìyá ọkọ ẹ. Èmi tí mò ń eulogize ìyá ọkọ mi, tí mò ń ní ìyá ọkọ mi, ẹ rò pé àwọn náà máa níwà tiwọn? Ẹ rò pé bẹ́ẹ̀ náà ló ṣe dùn tó? Àwọn náà níwà tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn nǹkan tẹ́ ẹ ti gbìn sínú kẹ́ ẹ tó lọ sí inú ilé ọkọ gan kò lè jẹ́ kẹ́ ẹ rójú rere ìyá ọkọ. Nígbà tó yẹ pé tọkọ yín bá bímọ síta, ìkan sọ lórí péjì mi, ó ní, How do you want a woman to love a child tọkọ ẹ lọ bí síta nínú marriage?" Okay, ó ti bí, ó ti bí, kí ló fẹ́ ṣe sí? Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà tẹ́ ẹ̀ ń wù sẹ́ ẹ̀ ń ba yí àwọn ọmọ yín jẹ́ ni. Ọmọ tí ọkọ ẹ lọ bí síta nínú marriage, báwo ló ṣe kàn án? Ṣé òun ló bí rẹ̀ ni? Báwo lọmọ yẹn ṣe rí wàhálà? Tó bá fẹ́ ní wàhálà, ṣe bí ọkọ ẹ ló yẹ kó fight wàhálà. Kí ló dé tó ṣe ní fa ọmọ yẹn mọ́ra? Wàá pèrè ẹ níyàwó, inú ọkọ ẹ á máa bàjẹ́. O ò ní wá o, inú tiẹ̀ go ò ní bàjẹ́. Lọ́kọ tó sọ pé o nífẹ̀ẹ́ sí, lọ́kọ tó ṣe déédéé sí ẹ, lọ́kọ tó soft sí ẹ, wàá rí pé ó ń ṣọ̀fọ̀, ìwọ náà ò ní wọ aṣọ ọ̀fọ̀. Wàá rí pé ó ń dunnú, ìwọ náà ò ní bá wọ aṣọ ọ̀dùnnú. Tọkọ ẹ bá ń ṣọ̀fọ̀, tí bóyá ọ̀fọ̀ ṣe é látara family, ṣé ló yẹ kí ìwọ gan mú eérú kó fi pa orí ìwọ ọkùnrin tó bá, ìwọ obìnrin tó bá jóbìnrin alálùbáríkà? Àti ẹ̀rọ àwọn obìnrin míì, fódìdí oṣù 2 wọn ò ní bọ́kọ wọn sọ̀rọ̀. Ẹ dẹ̀ pè yẹn ní marriage. Kí lẹ̀ ń tanra yín fún? Ẹ dẹ̀ kẹ́rù yín kẹ́ bọ́ síta ní èyí tẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ yín. Nǹkan tó tiẹ̀ tún wá dùn mí ni pé ẹ wà lórí platform mi, ẹ tún lọ máa bọ́kùnrin yín òdì nínú ilé, ẹ máa change yàrá, ẹ máa pààrọ̀ yàrá, ẹ lọ máa sùn sínú yàrá àwọn ọmọ, ẹ ní dáná fọkùnrin nínú ilé. Ẹ wá sọ wípé ẹ ń lọ, ẹ wà lórí platform yìí. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ o. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Èmi ò ṣe rí. Mi ò jà rí kí n má dáná nílé. Mi ò abandon nínú yàrá rí. Mi ò ṣe rí o. Èmi ò ṣe rí, mi ò ṣe rí. Èmi ò tiẹ̀ ní yòdì torí wípé ọlọ́rọ̀ mi ló máa jẹ́. So báwo ni mo ṣe fẹ́ yòdì? Báwo mo ṣe fẹ́ survive? Mi ò ní ṣe. Ẹ̀yin dẹ̀ ń wá sórí platform mi, ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ tún lọ ń ṣe nílé. Kí lẹ wá ń ṣe lórí platform? Ṣe fìpá ń ṣeré lórí bíi ni? Ṣe fìpá wá ń ṣeré lórí bíi ni? Ẹ ń wá sórí platform mi, ọkọ yín á máa sọ fún yín pé òun wà traumatized, òun ti wà fed up of life, ó ti sú òun, òun ti ṣìfẹ́. Ẹ wá máa pè mí pé ẹ fẹ́ fọ́kọ. Ọkọ wo lẹ fẹ́ fẹ́? Ta ló fẹ́ fún yín lọ́kọ? Èyí tó wà lọ́wọ́ yín tó bọ́ lọ́wọ́ yín, ṣé èmi ni màá tún wá lọ fún yín ní ọkùnrin míì tó ẹ máa kó sínú wàhálà? Ẹ má wá sórí platform mi mọ́. Òun lélẹ́yìí.
Ẹ káalẹ́, àǹtí Yínká. Note tẹ̀sẹ̀ play tán yìí ló fẹ́ mú mi sọ̀rọ̀. Nǹkan tí mò ń là kọjá nìyẹn. Kò ní gbà kí n bóun lájọṣepọ̀.
Ṣé ń gbọ́?
Kò ní gbà kí n lọ bá obìnrin míì lájọṣepọ̀ ńta. Ọ̀dọ̀ àwọn ọmọ ló máa sùn. Mi ò lè fọwọ́ kan, a lè ṣe nǹkan kan. Ẹ wò ó, ó ti sú mi gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́.
Ó sad. Èmi ò ní sọ̀rọ̀. Ṣé mọ nǹkan tí mi ṣe ní sọ̀rọ̀ obìnrin? Tóbìnrin mẹ́ta bá pè wọlé ńsìn, ó lọ fúnyàn lóyún, ó dókó ń ta, ẹ ó dóbò ń ta, ẹ kò sanwó school fees, ń tẹ máa sọ pọ́n ṣe nìyẹn. Ẹ jẹ́ kọkùnrin pè wọlé, ó bá mi yòdì, kò dáná fún mi, kò ẹ ẹ ìmí àtún mú àwọn ọmọ ẹ tún máa kọ́ àwọn ọmọ against bàbá wọn. Ìkan sì ó pè mí lẹ́nujọ́ mẹ́ta yìí, èní náà ló bá mi sọ̀rọ̀. Wọ́n yọ child keep, wọ́n yọ kúrò nínú owó ọkùnrin. Ó dẹ̀ wá mú nọ́mbà bàbá àwọn ọmọ yẹn, ó block ẹ̀ lórí fóònù àwọn ọmọ. Ó jẹ́ kán ní bàbá wọn bá sọ̀rọ̀. Àwọn ọmọ yẹn á dàgbà dògbò. Báwo ló ṣe mọ̀ pé ẹ̀mí tiẹ̀ gan tó ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa dàgbà débi wípé wàá rà àwọn ọmọ yẹn, wàá jèrè àwọn ọmọ yẹn? Àwọn ìjà kan wà tí obìnrin ò gbúdọ̀ máa jà fúnra ẹ̀, torí tó bá ní pé kó jà bí inú ṣe bí ẹ, Ọlọ́run má jẹ́ kó fúnra ara ẹ para ẹ lójijì. Táwọn ọmọ bá tiẹ̀ fẹ́ wùwà bí wọ́n ní wọ́n fẹ́ bá bàbá wọn sọ̀rọ̀, ó yẹ kó wà ń bẹ̀, kó má gbà fún wọn. But ẹ̀yin lẹ́tún máa engineer bí àwọn ọmọ ò ṣe ní bá bàbá wọn sọ̀rọ̀. Ẹ wálé, ẹ fẹ́ jèrè àwọn ọmọ yẹn, ẹ lè jèrè wọn. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ jèrè wọn nígbà tí ọkùnrin ń san owó child keep ọmọ, tó dẹ̀ wá mú nọ́mbà wọn, tó block ẹ̀ kúrò lórí fóònù ọmọ, tó jẹ́ kí wọ́n bá bàbá wọn sọ̀rọ̀? Báwo ló ṣe fẹ́ jèrè àwọn ọmọ yẹn? Ẹ̀jẹ̀ ẹnì kọ́kọ́ ló bí wọn náà. Rántí pé ẹ̀jẹ̀ bàbá wọn náà wà lára wọn. Tó bá ní bá bàbá wọn ṣe, má bá bàbá wọn ṣe bẹ́ẹ̀, má stop àwọn ọmọ láti bá bàbá wọn ṣe. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní agbára yìí, ẹ lè ní agbára yẹn forever. Ẹ lè ní agbára yẹn forever. Táwọn ọmọ yẹn bá dàgbà, wọ́n á gbòmìnira lọ́wọ́ yín, wọ́n á gbòmìnira lọ́wọ́ yín. Wọ́n á dé ìgbà yẹn, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ máa padà wá di ọ̀tá wọn ni, torí bàbá wọn á lọ wá àwọn ìwà tó dáa tó máa fi impress wọn. Wọn ò wá ní rí wọn ò ní rí wàhálà bàbá wọn mọ́. Wàhálà tiẹ̀ náà máa rí. Mi mọ nǹkan tó kọ̀ sí yín láti ṣe dáadáa. Tó bá ti mọ̀ wípé o ò lè ṣe dáadáa pẹ̀lú ọkùnrin, kúrò nínú ilé ẹ̀. Tó bá ti tó stage pé o kó ẹrù ẹ, irú máa nǹkan tó pè mí lánàá lórí ìyàwó ẹ̀, ó ń sunkún lórí fóònù ni. Ó lóun ò lè ṣe without this woman. Ó ní bọ̀ kí wo nǹkan, kí wo nǹkan, kí wo nǹkan, kí wo nǹkan tóbìnrin yìí ń ṣe fóun. Ó ló dẹ̀ claim pé òun like mi. Ìwọ obìnrin yẹn, má like mi mọ́, má like mi mọ́, má wá sórí platform mi mọ́. Ó ló ń claim pé òun like mi. 2 months ago ló ti dáná fóun gbẹ̀yìn nínú ilé. Inú yàrá àwọn ọmọ ló ń sùn. Kò sépè tí ò lè gbé òun ṣẹ́. Má like mi mọ́, don't come on my platform. Èmi ò sùn yàrá àwọn ọmọ rí, mi ò ṣe rí, èmi ò dẹ̀ ṣe rí láti má dáná nílé. Mi ò ṣe rí, kò dẹ̀ ṣe kó bí àjà pọ̀, mi ò ní ṣe. Má wá sórí platform mi mọ́. Tẹ́ bá ti mọ̀ wípé nǹkan máa ṣẹlẹ̀, the next thing tẹ́ dẹ̀ máa ṣe ni wípé kẹ́ ẹ kó kúrò nínú yàrá, kẹ́ lọ máa sùn pálọ̀ àbí kẹ́ lọ sùn yàrá àwọn ọmọ. Nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa lọ́kùnrin ò lè doyin. Nǹkan máa ṣẹlẹ̀, ẹ ní dáná fọ́kùnrin. Ẹ má wá sórí platform mi mọ́. Ẹ jókòó yín jẹ́. As a matter of fact, tó bá ti mọ̀ pé orí ọkọ ẹ, o ò lè treat ọkọ ẹ, ẹ mọ̀ nǹkan tó fi tó bá àní tó bá yẹ pé mò ń wá ọkọ ṣe rí ọkọ yín tó bá bọ́ sí mi lọ́wọ́, Olódùmarè ń gbọ́, tó bá dárúkọ yín ní etí ẹ̀, á máa sá lọ ni. Kò ogun kọ́, kò ń ṣoògùn, kò ń ṣe káyámátà. Ikú tó pa ọkùnrin ni pé kò kẹ́ wọn, ikú tó pa wọ́n ni kò treat wọn bí ọba. Òun jáde, ọkùnrin mọ ibi tí mo wà, ó mọ ibi tó lè rí mi sí, ibi tó dẹ̀ mọ̀ pé mo wà, ibẹ̀ ni mo wà.
Mo fẹ́ jáde, mo ti ń sọ fún ẹ pé wá, mo ń jáde báyìí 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 o, mo dẹ̀ máa lọ sí báyìí, mo máa lọ sí báyìí o. Mo wà níbi iṣẹ́, arákùnrin, mo ti débi iṣẹ́ o. Ah, mo wà ní break o, ẹ̀ka ẹ̀ break ni mo wà yìí o. Ó bá sọ̀rọ̀, ó ṣe break tán, ah, mo ti close, mo ti wà lọ́nà lé o. Bóyá o délé kò bá, ah, lágbájá, mo ti délé, mo ní kí n jẹ́ kó mọ̀ pé o délé ni. O wá nírú ọkùnrin yẹn ò ní nífẹ̀ẹ́. Wọn ò wá ní sọ pé oògùn ní bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ò kí ẹ̀. Àwọn nǹkan kékeré tó bá wáyé, ẹ wá lé ọkùnrin, ẹ wá ọkùnrin yẹn wá bọ́ sírú ọwọ́ tèmi, ẹ wá ní ó lọ lálẹ́. Èmi máa dìyàwó, ẹ̀yin lẹ máa dàlè. Ọlọ́run, ẹ̀yin lẹ máa dàlè, torí treatment tí máa fún ọkọ yìí kò tí ì rírí lọ́wọ́ yín. Mo mọ̀ pé ẹ̀ ní ọmọ àgbàlẹ̀ mi, ilé àgbà náà ti tọ́ mi. Ẹ lè ní, ọ̀pọ̀lọpọ̀ yín ò lè ní. Akọlẹ̀ fi ń fọkọ, ọkọ ìgbàlódé lẹ̀ ń fẹ́. Ẹ lè treat ọkùnrin bẹ́ẹ̀ mi ṣe máa treat ọkùnrin. Ẹ lè ṣe ìtẹ̀mí máa gba, ẹ̀ nílè gbà á. Ẹ lè ṣe, ẹ lè treat ọkùnrin bẹ́ẹ̀ mi ṣe máa treat ọkùnrin. Tó tọkọ ẹ bá bọ́ sírú obìnrin bíi tèmi, wàláì kò ní mọ̀nà lé mọ́. Ìwọ ló máa di àlè, ìyàwó lèmi máa dì, torí èmi máa gbé débi tí wo ò gbé dé rí. Ẹ gbàgbé pa okó àtòbò dídó. Àwọn nǹkan tí ò rí rí ló máa máa rí lọ́dọ̀ mi. Mi dẹ̀ ní pretend. Ó ń gbénú mi ni, mo dàgbà pẹ̀lú ẹ̀ ni. Ìkẹ́ obìnrin ó fi kọ́ mi, ìkẹ́ ọkùnrin ó mo dàgbà pẹ̀lú ẹ̀ ni. Ó ń gbé láyé mi. Mi ò ní wá kí n tó rí, mi ò ní pretend. Kó o bá mi gbé fún 10 years, ó máa wà lára mi, ó máa gbàgbé ẹ. Ìwọ ló máa dàlè, mi máa dìyàwó ni. Torí pé kò sọ́kùnrin tí kò sẹ́ni tó bá fi ìgbádùn tán lẹ́nu tí ò ní mọ̀ ìgbádùn yàtọ̀ sí yà. Gáskíánì, kò sọ́kùnrin tí ò ní mọ̀ gbádùn yàtọ̀ sí yà. O fẹ́ ṣe nǹkan fúnra ẹ gangan, o ti make decision already, o dẹ̀ wá tì síwájú ọkùnrin kó dàbẹ̀ ni pé òun ló make decision yẹn. O wá lọ́kùnrin yẹn ò ní, o wá ní tọkùnrin yẹn bá fẹ́ lọ yàn léta, kò ní kọ́kọ́ put ọ̀rẹ́, kò ní kọ́kọ́ ronú ọ̀rẹ́. Gbogbo bí tọkùnrin yẹn bá lọ láyé, á kọ́kọ́ máa compare ni pé ṣé wà tó wà lára ìyàwó mi, ṣé wà lára obìnrin yìí ṣá? Gbogbo bí tó bá lọ, a máa wá irú ìwà ẹ, a máa wá nínú obìnrin. Tí ò bá ti rí irú ìwà ẹ nínú obìnrin yẹn, kò lè fẹ́ yàwó lé ẹ. A máa wò pé ṣé kò ṣe pé òun fẹ́ fúnra òun ní wàhálà báyìí? Ṣé kò ṣe pé òun fẹ́ fúnra òun ní wàhálà báyìí? Torí pé àwọn ìwà tó ń fún, àwọn ìkẹ́ tó ń fún, kò rí níbòmíì. A wá wò pé òun ò dẹ̀ fẹ́ lùzẹ̀, tóun bá lọ fẹ́ lómi tó lọ bọ́mọ̀ òun lọ́wọ́, ayé òun bàjẹ́. Ó máa neglect ẹ, olórí Tinúọlá. Tó o bá wùwà dáadáa, tọkọ ẹ bá bọ́ sírú ọwọ́ mi, á neglect ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ, 100%. Tó o bá wùwà dáadáa sọ́kọ ẹ nínú ilé, tí ọkọ ẹ bá lọ pàdé irú obìnrin bíi tèmi, ó máa neglect ẹ nínú ilé. Mo máa bẹ́ẹ̀ rìn débẹ̀ ni. Kò ní ṣoògùn, ìyìn ṣoògùn, ìwà ni wọ́n bímọ mi ni. Torí mi ò tó bá tí n bá nífẹ̀ẹ́, tó fún mi nífẹ̀ẹ́ tí mo nífẹ̀ẹ́, mi ò lè bá mi sọ̀rọ̀ kí n gbó ẹ lẹ́nu. Tí n bá nífẹ̀ẹ́, mi ní gbó ẹ lẹ́nu. Kó ibi báyìí ni sọ́ọ̀rì ń gbé, ibi ibẹ̀ ni sọ́ọ̀rì mi ń gbé. Bí mo ṣe gùn tó yìí, orókùn mi yá sílẹ̀ láti kúnlẹ̀. Orókùn mi ó yá sílẹ̀ láti kúnlẹ̀. Kò kíkúnlẹ̀ yẹn, tí n bá dẹ̀ ti kúnlẹ̀ fún ẹ nínú ilé, jọ nítorí Ọlọ́run, ṣé tí n bá bọ́ sẹ́nu ọ̀nà, ṣé wọ́n mọ̀ pé mo ṣẹ̀ kúnlẹ̀ tán ni? But ìgbéraga ti ba ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Ṣẹ́yìn tẹ́ ẹ̀ lè kúnlẹ̀, tẹ́ ẹ̀ lè kúnlẹ̀ kíyà yín, báwo lẹ ṣe fẹ́ kúnlẹ̀ kọkùnrin? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè kúnlẹ̀ sọ sọ́rì, báwo lẹ ṣe fẹ́ kúnlẹ̀ sọ sọ́rì fọkùnrin? Àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ dẹ̀ yọ kúrò nínú ìgbéyàwó yín tó ń lé àwọn ọkọ yín síta nìyẹn. Àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ̀ ní tí ò lè jẹ́ kọkùnrin dúró, tọkùnrin fi ń bọ́mọ yín lọ́wọ́ nìyẹn. Àwọn nǹkan kéékèèké tí ẹ ò fi sínú ọkùnrin tó jẹ́ wípé tọkùnrin bá lọ bá obìnrin míì níta, kò kí ń ronú kó tó dájú yín, kò ń ronú kó tó dájú yín, kò ń ronú kó tó pa yín lẹ́kún. Àwọn ìwà tó bá wù tí ọkùnrin bá bọ́ síta gan, tó bá rí tó rí pé a máa compare pẹ̀lú obìnrin míì níta ni, a wá rí pé obìnrin kò tí ì sí obìnrin tó kójú òṣùwọ̀n, òun ò tí ì rí ìwà tí òun wù fún òun yìí nínú obìnrin míì, kí lòun ń wá káàkiri? Wàá kọ̀ rí irú àwọn ọkùnrin yẹn ni pé wàá rí pé wọ́n máa dó obìnrin kan níbì kan, obìnrin yẹn ò ní ever sọ Wọn ò ní jẹ́ kóbìnrin yẹn, obìnrin yẹn gan, bọ̀dá ló wọn máa pè wọ́n, torí wọn ò ní fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó dó obìnrin yẹn, torí kò fẹ́ kó ba ayé òun jẹ́. Ìwà tó o ní kò dàbí ìkẹ́ àti ìgẹ̀ tó ń rí nínú ilé. Ẹ ní kẹ́ ọkọ yín, ẹ ní pọ́nlé, ẹ make ẹ feel bí ọba. Kò sí nǹkan tó ń ronú pa yín. Ẹ wá ní kó má dóbò ń ta, kó má gbà lọ. Kò sọ̀rọ̀ kayamata mi nílò. Tí obìnrin ọkùnrin bá pàdé irú mi lóbìnrin, ó lè má jẹ́ mi bọ̀, ẹni tó ní irú nǹkan tí mo ní, wò ó, kó dájú egbin egbin lọ́lá lọ, wàá wọ́n ló máa jálè nínú ilé, ìyàwó ló máa jẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ìgbàlódé ìgbàlódé lẹ fi fọ́kọ. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ fún ọkọ, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ fẹ́ kọ, ẹ fi fẹ́ ọkọ. Pride, pride. Ẹ wo eléyìí tó ń sọ fún mi pé o máa set boundaries. Boundaries wo ló ń set? Boundaries wo ló ń set? Èyí tó kéré jù nínú àwọn ẹbí ọkọ mi tó bá dé, èmi ni mo máa serve ẹ̀, máa tún palẹ̀ mọ́. Wọn ò dẹ̀ bí da tí n bá pè pé lágbájá, níbo lẹ wà? Mo fẹ́ lọ sí Ìbàdàn lọ́la, yín lẹ máa drive mi, ẹ jọ̀ọ́. Wọ́n máa délé mi kí n tó jí. Mi ì dẹ̀ rí wọn fín. Àwọn náà fún mi lọ́wọ́ tèmi. Tó o bá da, iyì ló máa fi rà fúnra ẹ̀. Tó o bá iyì àti fọkànbalẹ̀. Tí o bá dẹ̀ da, o máa fúnra rẹ̀, o ìpayín keke ló máa fi rà fúnra ẹ̀. Ọmọlúàbí, ẹ lọ tú ọmọlúàbí yín ṣe. Ẹ̀yin obìnrin, ẹ bẹ̀rẹ̀ lára ìgbésí ayé tiyín gan. Kò sí nǹkan kan tí ọkọ yín fi ń jáde lọ ju pé ẹ ní ìwà tán fi ń keep ọkùnrin. Kò sí nǹkan tó fi ń fi ojú yín gbolẹ̀. Kò sí nǹkan kan tó fi ń fi imú yín gbolẹ̀. Kò sí nǹkan kan tó fi ń fìyà jẹ yín bí kò ṣe wípé ẹ ní ìwà tó fi ń keep ọkùnrin. Ẹ treat ọkùnrin bí ọba, torí ẹ̀ náà ṣe ń treat ẹ̀yin gan bí ẹrú. I'm telling you, o ò nídìí láti kó kúrò nínú yàrá kọkùnrin tó mọ̀ pé òun bínú sóhun. Tó bá ti ní ìwà tó fi ń treat ọkùnrin dáadáa tẹ́lẹ̀, tó ń treat ọkùnrin bí ọba tẹ́lẹ̀, tó bá wà nínú yàrá gan, tó ò túraká fún ọkùnrin dún ẹ gan, kò mí pé ò bínú sí i. Ẹ lè dóra yín tó ò túraká fún ní dídó, tó kọ̀ do nídò wípé o fẹ́ kọ́ ara ẹ̀ wálẹ̀, á mọ̀ pé ò túraká. Ẹ máa dóra yín, ẹ ń jà, ṣùgbọ́n ẹ ń dóra yín bọ̀, ó mọ̀ pé ń jà. Ìdó tẹ́ ẹ máa dóra yín tẹ́ ẹ bá jà, ó yàtọ̀. So because ẹ máa ń fi pé dídó yẹn lẹ lè fi mú ọkùnrin. Ìdó tẹ́ ẹ máa dóra yín tí ẹ ò bá jà, ó yàtọ̀ sí ìdó tẹ́ máa dóra yín tẹ́ bá ń jà. Tẹ́ bá ń bára yín jà, bẹ́ẹ̀ ṣe máa dóra yín ó yàtọ̀. Tó pé ẹ máa bára yín jà, ẹ dóra yín, wàá do nídò wípé mò ń bínú sí ẹ, á dẹ̀ mọ̀ pé ò ń bínú sóhun. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, ipò tiẹ̀ tún ń bínú sọ́kùnrin, o tún gbà kó dú ẹ gan, o tún score mark lọ́dọ̀ ẹ̀. Ò ń bínú sí, ó dẹ̀ gbà kó dú ẹ, o tún ti score mark lọ́dọ̀ ẹ̀. Á dẹ̀ mọ̀ wípé òun bínú sí òun. Ìdó tó máa dún ọkùnrin nígbà tó bá bínú sí, ó yàtọ̀ sí ìdó tó máa do nígbà tó bá bínú sí. Ìgbà tó bá do nígbà tó ń bínú sí, tóun náà rí yàtọ̀ fúnra rẹ̀ ló máa pè é pé ìyàwó mi. But ẹ̀yin feel wípé torí ẹ ti feel pé òbò yẹn ò security yín ni. Tẹ́ bá ti bínú báyìí, ẹ máa palẹ̀ òbò mọ́ tàbí tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, ọkọ ẹ̀ á bọ́ síta. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, inú ilé yẹn ò lè tòrò, ẹ lè nísinmi, ẹ lè rírọ̀rùn. Torí òun sọ fún ọkùnrin, tó bá mọ̀ wípé òbò ẹ property ọkùnrin ni, lọ́kùnrin tó wà responsible, tó dẹ̀ ń tọ́jú ẹ, tó dẹ̀ mọ̀ pé òbò yẹn property ẹ ni, ó ẹ níjà kó palẹ̀ mọ́ òbò ńlẹ̀. Tó bá mọ̀ wípé ọkọ ni ọkọ ẹ, ọ̀rẹ́ ẹ ni, alábàárò ẹ ni, ní ẹni tó dẹ̀ dá ni, tẹ́ ẹ bá ń jà, ó ò ní bayòdì, ẹ̀mí ẹ̀ ò ní gbé òdì yíyàn pẹ̀lú ẹ̀. Tó bá mọ̀ pé ọkọ yìí ó nífẹ̀ẹ́, ó ń ṣẹ̀tọ́ lórí ẹ̀, ó dẹ̀ wà responsible, ó ò ní kó kúrò nínú ilé, nínú yàrá. Ó lè wà nínú yàrá, kẹjọ sínú yàrá, kó dẹ̀ mọ̀ pé òun bínú. Tó bá jẹ́ pé ẹni tẹ́tí ń sùn pọ̀, tó ti ń fara irú èmi tó jẹ́ pé ológbò ni mí, mo máa ń fara nù bí ológbò ni. Kọ́ ẹ pé ẹni tó ti ń fara nù tẹ́lẹ̀, tó ti ń kọ́ tẹ́lẹ̀, tó bá fẹ́ jẹ́ kó mọ̀ pé ń jà, ẹ lè wà lórí bẹ́ẹ̀dì náà, kó sùn síbì kọ̀ọ̀kan yìí náà, kẹ má sùn mọ́ra yín.
Tó bá dẹ̀ fẹ́ dó ẹ, tẹ fẹ́ dóra yín, tó even ìwọ gọ́gọ́ fúnra gẹ, o lè initiate sex gan, ẹ̀dẹ̀ ń jà. Ìjà tẹ máa ń jà kò kí ń sí ìfẹ́ nínú ẹ̀. Ẹ jẹ́ kí ìfẹ́ máa wà nínú ìjà yín. Tẹ bá ti mọ̀ wípé ẹ ti ń ja ìjà tó jẹ́ wípé kò sífẹ́ nínú ẹ̀, ẹ pack up, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ìjà tẹ máa jà tẹ́ ẹ lè dóra yín, ìjà tẹ máa jà tẹ́ ń change inú yàrá, ìjà tẹ máa jà tẹ́ ń keep malice, ẹ kó kúrò nulẹ̀, kó ní kálukú máa lọ. Ẹ parí ẹ̀, kó ní kálukú máa lọ. Ìjà tẹ máa jà tó ò ní lè gun orí ọkọ ẹ kó do, kẹdẹ̀ tún dóra yín tọ́, ẹ máa mọ̀ pé ẹ ń bínú síra yín, wà dẹ̀ kọ̀yìn sí ẹ̀gbẹ́ bed, ẹ máa lọ. Kóníkálukú ẹ kóra yín kẹ máa lọ, kóníkálukú fira yín lẹ̀. Bọ̀ torí pé ẹ ti máa ń fi pé property yín ni òbò yẹn, property yín ni, ló fi dàbẹ́ ni pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ máa ti kọ́kọ́rọ́ òbò ẹ ní ọkọ ò lè fọwọ́ kàn yín mọ́. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, ẹ máa yan òdì, ẹ ní dáná. Ẹ burú o. Gbogbo obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ lẹ́kọ̀ọ́, amúnisìn obìnrin ni yín. Dẹ̀nẹ̀ yín kan bàjẹ́. Ẹ mọ nǹkan tí ọkọ yín need àbí tó like. Ẹ lè mú owó yín lọ́wọ́ ara yín kẹ́ fi ṣe nǹkan fọkùnrin. Ẹ kí ń fún yín fúnra yín kẹ́ ronú pé ọmọkùnrin tó ń ṣe nǹkan fún mi yìí, kí ni mo lè ṣe, no matter how little, tí mo lè fi surprise ẹ? Ẹ kí ń ronú pé kí ni mo lè ṣe tí mo lè fi sọ mi ìmọ̀rú ọ̀run tí mo ti wá. Ẹ kí ń ronú pé kí ni mo lè ṣe tí mo lè fi surprise ọkọ mi, kí ni gift tí mo lè fún ọkọ mi. Ẹ kì í ṣe àfi tó bá fẹ́ ṣe birthday. Ẹ jáde rí kẹ wò pé mo ti ẹ ń lọ fún shopping lẹ́ni, ọkọ mi ni mo ń lọ fún shopping fún. Ọkùnrin kọ́ ló wáyé ìyá. Ọkùnrin nìkan kọ́ ló ní láti máa ra nǹkan fóbìnrin, obìnrin náà láti máa ra nǹkan fọkùnrin, pàápàá ọkùnrin tó bá da sí ẹ. Ọkùnrin tó bá da sí ẹ, àwọn ọkùnrin tó da ò sí pọ̀ pọ̀ láyé. Ọkùnrin tó bá da sí èèyàn máa ń tu ojú wọn ni. Ìwọ lọ ní ìwà, lọ ní ìwà tí ọkùnrin tó bá da sí ẹ, ìwà tó fi máa tù nínú. Ó yẹ kó jẹ́ olùtùnú fún ni nínú ọ̀rọ̀, nínú èrò àti nínú ìṣe ẹ. Ọkùnrin tó bá wà responsible tó dẹ̀ dá sí ẹ, ó yẹ kó máa tù nínú ní gbogbo ọjọ́ ayé ẹ ni. Ó yẹ kó máa pa lẹ́rìn ní gbogbo ọjọ́ ayé ẹ ni. Ó yẹ kó máa mú inú ẹ̀ dùn ní gbogbo ọjọ́ ayé ẹ. Ó yẹ kí irú ọkùnrin yẹn kó jókòó, kó máa ronú pé ah, tí bá tún ní ayé wá, lágbájá ni mo fẹ́ bọ́ sí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, tọkùnrin yín bá dúró báyìí, tó bá sọ pé wọ́n dárúkọ yín ní ìjọ tó bá tún wá sáyé wá ní kọ́ lọ́n dá wọn nínú igi igbó, wọn tí ẹ fẹ́ gbọ́ lẹ́tà, first letter tó bẹ̀rẹ̀ orúkọ yín gan, wọn ò fẹ́ gbọ́ sétí látara ìwà burúkú tó wà lọ́wọ́ yín. Àwọn kan máa lọ sórí péjì mi sìn á lára àwọn tí wọn ò ní gbọ́rọ̀ ni. Àti ìkábọ̀, this thing is vice versa lo. Àti ìkábọ̀, some men tí àṣẹ kínní kan. Obìnrin tó bá ti ń sọ bẹ́ẹ̀ kò lè gbọ́ràn láyé, kò lè gbọ́ràn. Tó bá ń báyàn wí, màmá mi máa ń sọ pé tó bá ń bá ẹ wí, wàá dákẹ́, wàá gbọ́ nǹkan tí wọ́n ń bá ẹ wí, wàá wá try láti change. O ò ní máa sọ pé ṣèbí lágbájá kan náà ń ṣe báyìí. Mo ní tí obìnrin bá tàtọ̀rìn, tọkùnrin bá tàtọ̀rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Tí ọkùnrin bá fi ẹ́lẹ̀, ta ló máa dùn jù? Ọkùnrin lè marry at any age, ẹ má tanra yín. Obìnrin ló máa tó age kan, kò sẹ́ni tó máa sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí ló ń tà mọ́. Kò cost ẹ ní anything láti make marriage ẹ enviable to others, especially tó bá rí ọkùnrin tó dá sí ẹ. Ẹ lọ máa gbàdúrà nínú ọkàn yín. Ẹ̀mí tíyàn fi ń tọ́jú ọkùnrin, ẹ̀mí tíyàn fi ń pọ́n ọkùnrin lé, kọ́lọ́n kó gbé wọ ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀mí tíyàn fi ń ṣe dáadáa, ó ò lè dá ọkùnrin fẹ́, especially tó bá jẹ́ family man, ó ò lè dá ọkùnrin fẹ́. Tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú ẹ, o ò ní sọ wípé ẹni tó wà around ọkọ ẹ ò fẹ́ rí wọn, ọkọ ẹnìkan ló fẹ́ rí. Who does that? Níbo náà ti ń ṣerú ẹ̀? Mò ń sọ fáwọn ọmọ mi, torí ọmọ mi àwọn méjì wọ́n ṣe ríre, Ọlọ́run àtúnṣe yọ̀ǹda ẹyọ kan sí fún mi. Bí àwọn ọmọ mi méjì ṣe ríre, wọ́n ṣe ríre, mo wá ń sọ fún ọmọ mi ọkùnrin pé ìyàwó tó bá fẹ́ tí ò bá accept àbúrò ẹ̀, mo máa make sure pé ó lọ, torí pé mi ò yà wọ́n láti kékeré. Tíyàwó kan bá wá pé òun fẹ́ yà wọ́n, Màá make sure pé ó lọ. Ọkọ tó o bá fẹ́, tí ò bá fẹ́ rí ẹ̀gbọ́n ẹ̀ sójú, ọkọ yẹn ò ní dúró. So lára àwọn òfin ni wípé o ò lè ya àwọn ọmọ mi méjèèjì. Ṣebí èmi náà máa dìyẹ ọkọ. So now imagine kí wá ní ìyá ọkọ, kí wá máa sọ wípé kí mo fẹ́ ya òun àti mo ò fẹ́ kó ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ yín á fẹ́ fún ìyá ọkọ yín lówó. Ẹ̀yin lẹ tún máa gba wájú gba gbẹ̀yìn. Ẹ ṣe máa ń gbàgbé ẹ̀san ni? Ṣe máa ń gbàgbé ẹ̀san ni? Ọ̀pọ̀lọpọ̀ kí ló tọ́nà bá bless àsìyàwó, kí ló dé táwọn àbúrò ọkọ ò lè tara ẹ̀ dìde? Kí ló dé tí àwọn àbúrò ọkọ ẹ wọn ò lè tara ẹ dìde? Kí ló dé tí wo ò lè, tó bá rí owó lọ́wọ́ ọkọ ẹ, kí ló dé tó ò lè push ọkọ ẹ láti help àwọn èèyàn ẹ? Tó bá rí owó lọ́wọ́ ọkọ ẹ torí pé ẹ wà comfortable, kí ló dé tó ò lè push ọkọ ẹ láti assist àwọn èèyàn ẹ? Kí ló dé tó jẹ́ pé ìwọ gan ò ní ṣe, wàá tún fẹ́ gbégi dínà àwọn tí ọkọ ẹ fẹ́ ràn lọ́wọ́? Kí ló dé tẹ́ fi rí bẹ́ẹ̀? Tá bá rí one or two àwọn èèyàn tó fẹ́ pè, the number to call is +44 7404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Ẹ pè Danabit sórí +234 7044433316, +234 7044433316. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jàlámíà fún ọdún, ọdún bọ̀ o, ẹ jàlámíà, ẹ kaftan, ẹ ní aṣọ tẹ́ ẹ bá fẹ́ rà ń bọ̀ nà. Ẹni aṣọ tẹ́ bá fẹ́ rà, bóyá hijab, bóyá fìlà, nǹkan kan, ẹ pè Already to Wear by Abeni, Already to Wear by Abeni. Ẹ pè wọ́n sí orí nọ́mbà tí mo fẹ́ pè yìí: +234 810 917 6616, +234 810 917 6616. Already to Wear by Abeni, àbí kẹ́ lọ kàn sí wọn ní orí Instagram, ẹ shabarikolo.com. Mo rí pé àwọn èèyàn púpọ̀ ti ń register. Ó dà yín pé ẹ ti rí wípé ó wà a lot easier láti register and see, so you can go there and register. You don't need to call me for any relationship because I'm even fed up. Gbogbo relationship tẹ́ bá rí tọ́kọ obìnrin míì bá sọ̀rọ̀ gan, ẹ mọ̀ pé eléyìí ò lè gbé nílé ọkọ. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí kò sí ní ilé ọkọ. It's not for everybody. Tó o bá ti lè bury pride ẹ, gbogbo nǹkan tó o ní, tó o bá ti lè fi ara ẹ sí abẹ́ ọkùnrin, tó gbogbo nǹkan tó o ní, tó o bá ti lè fi bọ̀wọ̀ fún ọkọ ẹ, gbogbo nǹkan tó o ní, tó o bá lè fi treat ọkùnrin ẹ bí ọba, má wulẹ̀ ṣe, má wulẹ̀ tanra ẹ, má lọ fọkọ, má lọ fọkọ. Mo ń sọ fún yín, Ọlọ́run mi fi ṣọ̀rọ̀ ẹnu o. Tí irú obìnrin bíi tèmi tí ọkọ yín bá pàdé, ẹ̀yin lẹ máa di àlè Ọlọ́run, torí mo mọ̀ pé nǹkan tí irú obìnrin bíi tèmi ní, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ò ní. Ṣe mọ̀ pé mi ò lajú? Ọmọ oko lèmi, ọmọ ilé lèmi, mi ò lajú. Ṣe mọ̀? Ṣé ọmọ tó lajú kan máa fi wáńzẹ, ó máa fi kíní, ó máa fi ya, ó máa fi ṣe show? Ṣé ẹni tó lajú kan máa dérú fìlà tí mo dé ya máa ṣe show? Àwọn tó lajú, ẹ̀ ń rí bọ́ ṣe máa ń múra wá sórí show. Mi ò lajú, mi ì dẹ̀ fẹ́ lajú. Kì í ṣáà ti wà happy pẹ̀lú ọkọ tó bá nífẹ̀ẹ́ mi. Mi ì fẹ́ lajú. Ẹ jẹ́ n lajú yẹn fọ́kọ mi. Mi ì fẹ́ lajú, mi ì fẹ́ lajú fún ẹ̀yin èèyàn láti rí mi. Ọkọ mi mo fẹ́ lajú fún. Mi ì fẹ́ lajú. Ẹni tó lajú kò gbúdọ̀ máa múra báyìí. Ẹ rí pé lẹ̀kẹ̀ mo kó sọ́wọ́. Àwọn tó lajú, gold náà ń wọ̀. Ṣe rí gold lọ́rùn tèmi rí? Ẹ rí mi tí mo wọ gold rí? Mi ì fẹ́ lajú. So mi ì fẹ́ lajú o. Hello.
Hello, àǹtí Yinka, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́, ẹ kalẹ́. Àwọn nọ́mbà ilẹ̀ Egypt yìí, mo mọ̀ kó máa cut náà ni. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́.
Lóòótọ́, ẹlòmíì ò mọ bó ṣe ń treat ọkùnrin. Àǹtí Yinka, ní mo gbìyànjú gbogbo agbára mi, òfo ló bọ́ sí. Ẹni tí èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀ for over 4 years tó wà ní London, Tó dẹ̀ dé, tí mo dẹ̀ lọ bẹ̀, màá fowó mi ra oúnjẹ, màá fowó mi ṣe gbogbo ẹ̀. Ó tún dé tán, lóun fẹ́ fún mummy òun ní owó torí Abẹ́òkúta ló dé sí. Ó lóun máa transfer sí mi. Ó ní kí n yá òun. Mo yá ní ₦20,000. Mo lọ fún mummy ẹ̀ nílé wọn. Mo rán ọmọ kan lọ kó lọ.
Anyway, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́ shabarikolo.com. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pè mí fún relationship. Mo fọlọ́ ọba bẹ̀yìn. Ẹ lọ sórí shabarikolo.com. Ẹ lọ sórí shabarikolo.com, kẹ lọ ṣe, ẹ lọ register ńbẹ̀. Ó ti easy láti ṣe ń sìn. Wọ́n ti yọ email verification yẹn kúrò, so you can register there. Gbogbo ìlú ló wà ńbẹ̀. Àwọn èèyàn wà ńbẹ̀ náà. Tí wọn ò bá rí nǹkan, wọn ò ní sí ńbẹ̀ náà. Ẹ men are, Adesola Taiwo, men are crazy. If men are crazy, obìnrin gan ya wèrè. Ẹ̀yin lẹ worse jù, ẹ̀yin obìnrin lẹ burú jù. Mi ní men ò crazy o, pẹ̀lú nǹkan tí mo rí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ wá wù ló jẹ́ kẹ́ sọ ọkùnrin nù. Ṣe rí ego yẹn, ọkùnrin ò ní drop ẹ̀. Ọkùnrin míì wà tó yẹ pé wọ́n burú, mo mọ̀ pé wọ́n burú bẹ́ẹ̀. Tó bá ti rí ọkùnrin tó dáa, tó wà soft, àwọn ló yẹ kó love jù. Ọkùnrin tí ò lè raise ẹnu ẹ̀, ọkùnrin tí ò lè sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹ, ọkùnrin tó bá kọ́ nílé, tó gba ẹ̀kọ́, wàá mọ̀. Tó lọ́n bá bẹ́ ẹ mú àwọn ọkùnrin yẹn, tó bá gbélé ẹ lọ́wọ́, ó nídìí oògùn ẹ, nídìí oògùn ìfẹ́ ẹ, nídìí anything. Ọlọ́run, ìwà lẹ need, ìwà lẹ need, ìwà láti treat wọn bí ọba lẹ need, ìwà. Ọlọ́run, ẹ nídìí oògùn, ẹ need anything, ìwà lẹ need. Hello?
Hello, Aunty Nkan.
Yẹ, mo ń gbọ́ yín.
Ah, ẹ kú ètò, mo fẹ́ dá sétò ni o.
Mo ń gbọ́ yín.
Ṣe rí àwa ta àwọn ọmọ tán bí láyé àtijọ́ bíi tìyín yìí, àwọn ló máa ń rí ilé ọkọ gbé. Ìlàjì ọmọ tán bí láyé òde òní báyìí, ẹ máa rí ọmọ 35 years ní á ti di single mother lórí àìníwà ẹni. Èmi tí mo ìdárúgbò yìí, àǹtí Yinka, tán bá bá mi sùn tán, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ tó bá bá mi sùn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Màá dúpẹ́, màá ló ṣe, torí mi ò lè ti di bojú ara mi kó rí bó ṣe yẹ kó rí. Pé ó tiẹ̀ wá tó tiẹ̀ gún wọn tó gun àyè tó gun àyọ̀ olúwẹ̀, mò ń dúpẹ́ lọ́wọ́ wọn ni. Bàbá àwọn ọmọ tí mo dẹ̀ bí tí mo bí ọmọ mi fún lọ títí ayé ẹ̀ ló ń sọ pé tóun bá tún bọ̀ ní 100 times, pé ọ̀dọ̀ mi lòun máa yà sí. Bó àti papọ̀ mọ́ báyìí o gbọ́n, títí ayé òun ló sọ pé ọ̀dọ̀ mi lòun máa yà sí. So ẹ jẹ́ káwọn obìnrin ká létí ìgbọ́, tá a bá tiẹ̀ ń tọ́jú ọkọ, ẹlẹ́dọ̀ọ́ ọkọ yẹn gan máa bì sí wa, á dẹ̀ máa bì sáwọn ọmọ, á máa jẹ́ káwọn ọmọ yẹn ní láárí sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ ṣé, ìyá mi.
So Ọlọ́run á fún wọn ní létí ìgbọ́ àti àyà àgbàṣe. Bẹ́ẹ̀ kúkú máa sọ́dọ̀ la mẹ́ta, especially àwọn tó tiẹ̀ máa wà nílùú ọba yìí. Wọ́n ti ẹ̀ka ọkọ fún. Wọ́n ti sọ ọkọ di house boy. Wọ́n ti sọ ọkọ di house boy tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò dáa. Kò dáa. Kán jẹ́ ká yí padà, kán jẹ́ ká máa rọjọ́ ọ̀la. Ẹ̀san ò dẹ̀ gbóògùn. Ẹ̀san á ké. Kọ́lọ̀ má jẹ́ kẹ́san burúkú ké lórí wa. Ẹ ṣé, àǹtí Nkẹ́, máa dé tò lọ o.
Ẹ ṣé. Ọ̀rẹ́ mi gan ò lè fọkọ mi wọlẹ̀. O ò ní pọkọ mi lórúkọ, wọn ò bí ẹ dáa. Má o ò lè ṣe. Tó bá lọ ọjọ́ rẹ mi, o ò lè fọkọ mi wọlẹ̀. Ah, kò sí bó ṣe fẹ́ ṣe. O wọn ò bí ẹ dáa, wọn ò bí 13 ẹ ò tó bẹ́ẹ̀. Ọkọ tó bá nífẹ̀ẹ́ mi, tó wà responsible, family mi gan ò lè fi wọ́lẹ̀. Family mi ò ní fi wọ́lẹ̀. Family mi mò ń sọ, wọn ò ní fi wọ́lẹ̀. Ká tó má wàá sọ pọ̀ ọ̀rẹ́ mi, family mi ò ní fọkọ mi wọ́lẹ̀, mi nígbà. Ká tó má wàá sọ pọ̀ ọ̀rẹ́ mi, báwo lè fẹ́ ṣe? Ó ti rójú olóró sí tó lẹ́rùn ẹ sọnù, ó ti rójú kòkò sí. Báwo ló ṣe fẹ́ ṣe? Family mi ò ní fi wọ́lẹ̀, mi nígbà.
O mi ní nígbà fún ẹ. Kò sí bó fẹ́ ṣe, family mi ò ní fi wọ́lẹ̀. Ká tó má wàá sọpọ̀ rẹ mi. O ò lè bá ṣeré wẹ̀dẹ̀. O wọ́n pé kò lè bá, o ò lè wà root ọkọ mi, o ò lè fi wọ́lẹ̀. Kò possible, kò possible. Ọ̀pọ̀lọpọ̀ yín gan-an, mi dẹ̀ nígbà kọkọ mi náà fi family mi wọ́lẹ̀. Mi nígbà. Báwo ló yẹ fẹ́ fọkọ mi wọ́lẹ̀? Ṣé máa fọkọ mi wọ́lẹ̀ for what? Kí ló fẹ́ fà á? Kí ló fẹ́ fà á? Kí la fẹ́ bá débẹ̀? Wàá wá nítorí pé èmi àti ẹ bóyá o mọ èjì ọkọ mi kìíní. Mi nígbà kó pe lórúkọ. Ẹ gbàgbé pa wà nílùú òyìnbó. Mi nígbà. Tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, má bá mi ṣọ̀rẹ́ mọ́. Tó bá ti regard ọkọ mi, má bá mi ṣọ̀rẹ́ mọ́, dúró sáàyè ẹ. Kò sí nǹkan tó fẹ́. Ọ̀rẹ́ wo ló fẹ́? Eré kí la fi já fẹ́ máa bẹ́kùn ṣe? Ọ̀rẹ́ wo ló fẹ́ máa bá mi ṣe? O ò fẹ́ràn ọkọ mi, kí ni mo fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ fún? O fẹ́ máa bá mi sọ̀rọ̀ ọkọ mi wípé kí ló ṣẹlẹ̀? Máa jókòó mi, má bá mi ṣọ̀rẹ́ mọ́. Tó o bá ti nífẹ̀ẹ́ ọkọ mi, ò lè nífẹ̀ẹ́ mi. As far as I'm concerned, ọkọ tó bá jẹ́ ọkọ tí mo nífẹ̀ẹ́, ọ̀tá ẹ̀ ọ̀tá mi ni o, ọ̀rẹ́ ẹ̀ ọ̀rẹ́ mi ni. Ẹni tọ́kọ mi bá fẹ́ràn, mo fẹ́ràn ẹ̀. Ẹni tọ́kọ mi ò bá fẹ́ràn, mi ò fẹ́ràn ẹ̀. Ẹni tọ́kọ mi bá fẹ́ bá ṣọ̀rẹ́, mo fẹ́ bá ṣọ̀rẹ́. Bí ò bá, ẹni tọ́kọ mi ò bá bá ṣọ̀rẹ́, mo ò bá ẹ ṣọ̀rẹ́. Kò sọ̀rẹ́ ta fẹ́ ṣe, kò séré ta fẹ́ ṣe, mi bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Tó bá ti jẹ́ ọ̀rẹ́ ọkọ mi, ọ̀rẹ́ mi ni ẹ. Tó bá ti jẹ́ ọ̀tá ọkọ mi, ọ̀tá mi ni ẹ. That's it, and that's how it's going to remain. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ yín á ní èèyàn bá lágbájá báyìí kíní kan, ìyẹn gangan ló máa jẹ́ best friend yín. Ẹ wá rò bóyá inú ọkùnrin yẹn máa dùn, ẹ lẹ máa get best, and you can't get best out of that man. Kò possible, kò possible. Ẹ̀yin amúnisìn obìnrin, amúnisìn lọ́pọ̀lọpọ̀ yín. At 35, ẹ máa ní pé ẹ kò sí ilé ọkọ, kò ṣe kinní kan. Wàláì, irú mi lè lélẹ̀ láíláí, mo lélẹ̀ tì irú àwà báyìí. Hello.
Hello, ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ́.
Yes, ma. Àti Nàìjíríà ló ti ń pè wá, láti Ọ̀ṣun State. Mo ti fẹ́ reach yín láti àná, mo ti pè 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 nọ́mbà yín.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí lẹ èdè ti wọlé sí, kí lẹ fẹ́?
Ok, mo fẹ́ bá yín sọ̀rọ̀ bọ̀ private ni mà.
Mo ní mi ò, ẹ má bá mi sọ̀rọ̀ private. Tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ private, ẹ lọ sanwó fún mi. Ẹ máa béèrè àkáǹtì mi, kẹ́ lọ sanwó fún mi kẹ́ tó bá mi sọ̀rọ̀ private. Mo dẹ̀ bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà lórí platform yìí, ẹ ní dẹ́bọrú bí ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Sórí tó bá sì jẹ́ the type tó ń treat ọkọ ẹ bíi ìgbálẹ̀, tó jẹ́ the type tó ti tó kó kúrò nínú yàrá tó lọ ń sun yàrá àwọn ọmọ, tó jẹ́ the type tí ọkọ máa jáde, tó mọ̀ kọ́kọ́ máa dé ní ìdájí, tó bá dẹ̀ dé ó máa sùn sórí bed, ó ń bọ̀ wá sùn sórí bed, tó wá ní kí ọmọ wá sùn tiẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ jẹ́ the type tí ò ní jí ọmọ, so òun fọgbọ́n sọ pé ò fẹ́ kọ́kọ́ ẹ sùn sórí bed nìyẹn, ẹjọ́ ń sun orí bed, ọkọ wá jáde, dẹ̀ mọ̀ kó máa Jídé láti ìdájí, ó máa Jídé ní ìdájí, ó wá ní kọ́mọ wá sùn sáyé ọkọ, tó dẹ̀ mọ̀ pé tọkọ bá dé, ọkọ ò kí ń ṣe the type tó máa jí ọmọ pé òun fẹ́ sùn. Ó mọ̀ pé ìkà ló fi ṣe. Tó bá jẹ́ the type obìnrin tó ń ṣerú ẹ̀, tó dẹ̀ ń yodì, tó dẹ̀ kí ń dáná fọ́kọ, tó máa ló bínú, má wá sí orí platform mi mọ́. Tó bá fẹ́ kọ́lọ́run máa gbàdúrà ẹ̀. Kódà má pè mí mọ́, má jọ̀rẹ́ mi mọ́. Tó bá ti ń pè mí tẹ́lẹ̀, tó bá ti ń fún mi ní nǹkan tẹ́lẹ̀, mú nǹkan ẹ̀ dání, mi ò fẹ́. Má wá sórí platform mi mọ́, má pè mí mọ́. Tó bá ti mọ̀ wípé ọkọ tó da sí ẹ, tó wà responsible, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀, tó múnú ẹ̀ dùn, ó wà, ó pọ̀ jù fún ẹ láti respect ẹ̀, ó pọ̀ jù fún ẹ láti pọ́nlé, ó pọ̀ jù fún ẹ láti máa kẹ́ gẹ̀gẹ̀ bí ọba, má wá sórí platform mi mọ́. Mo fọlọ́run ọba bẹ́ẹ̀, ò ní dẹ́bọrú bi, ò ní rí gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Má wá sí orí platform mi mọ́. But tó bá gbìyànjú kó fẹ́ change, irú ọkùnrin kan tó fi ẹjọ́ ìyàwó ẹ̀sùn mi lánàá tí mo pè é, mo pè obìnrin yẹn, ó ní àǹtí, ó ní lóòótọ́ ó lóun ń ṣe tẹ́lẹ̀, ó ní ṣùgbọ́n òun ti ń try láti change, ó ní kí n máa dẹ̀ máa fàdúrà ràn án lọ́wọ́, ó lóun máa ṣe, ó lóun ò mọ bó ṣe ń ṣe sorry, ó lóun ti ń change nsìn. Irú nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. But ìwọ tó mọ̀ wípé ọkùnrin ń ṣe dáadáa sí ẹ, Òun pọn lójú, òun banú ẹ̀ jẹ́, o ò fún lóbòdó. Tó bá ti kúrò níbi ilé, wàá mú ọmọ, wàá kó sórí bẹ́ẹ̀dì tó mọ̀ pé tọkùnrin bá dé nírọ̀lẹ́ nídàájí kò ní lè sùn. Má wá sórí platform mi mọ́, má pè mí mọ́, má jọ̀rẹ́ mi mọ́, unfollow mi, má follow mi mọ́. Má follow mi mọ́. Jọ̀ọ́, torí Ọlọ́run, má follow mi mọ́. Àǹtí yìí tó sọ pé òun ò Mr. Tony, ẹ mọ̀ wọ́n ni. Ọ̀fẹ́ náà máa ń fẹ́. Mo ti sọ sọ sọ, ẹnu mi ti bó ni. Ẹ mọ̀ wọ́n ni. Wọ́n mọ̀ pé ó yẹ káwọn sanwó. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe fẹ́ gbé wàhálà oníwàhálà sórí láì gbowó? Mr. Tony, ẹ mọ̀ àwọn people yìí ni ló ṣe jẹ́ kó dùn yín. Ẹ mọ̀ wọ́n ni. So má follow mi mọ́. But àwọn obìnrin tó wà lórí platform yìí nísìnyí, a máa kọ́ yín bó ṣe ń ṣèkẹ́ ọkùnrin, bó ṣe ń fi ìwà kí, bó ṣe ń fi ìkẹ́ àti ìfẹ́, bó ṣe fi ń keep ọkùnrin, bó ṣe ń fi ìwà fi ìfẹ́ ara ẹ tó nídìí ògùn, tó jẹ́ pé ìwà yẹn máa, tí ọkùnrin bá rántí ìwà yẹn, á wá gbé ìwà yẹn sára. Tó bá wá jáde, á wá máa fẹ́ lọ máa compare pé, ah, ìwà tó wà nínú ìyàwó mi, mi rí lára obìnrin. Wàá kọ̀ rí pé irú àwọn ọkùnrin yẹn, wọ́n máa ṣá obìnrin jẹ́ǹta, kò ní sí anything serious, nítorí wọn ò rí ìkẹ́, wọn ò rí ìwà tó wà lára ẹ̀ tó fún wọn, wọn ò rí ní kò sí ọkùnrin tí wọ́n tó rí ìwà àti ìfẹ́ gidi. Mi ní kò ní bọ́ta lọ dóbò bí ẹ kò ní gbàgbé ẹ, á máa compare. Tí ò bá ti rí ìwà tó wà nínú ẹ nínú obìnrin míì, kò ní fi ẹ́ lẹ̀, kò ní fẹ́ yàn lé ẹ, torí kò ní fẹ́ kí lèun dàrú. Ìwà yẹn la máa máa kọ́ lórí bíbà yìí. This talk is not one-sided. Ìwà yẹn la máa máa kọ́ lórí ibí yìí, ìwà tó fi ń keep obìnrin, ìwà tó fi ń tó máa fi fi ara ẹ sínú ọkùnrin yẹn, tó yẹ pé tó bá lọ, á ti create picture ẹ sínú ẹ, á wá máa wá picture ẹ lára obìnrin míì ta. Tí ò bá ti rí, á kọ̀ ṣá wọn jẹ, á padà wálé. In fact, òun fúnra rẹ̀ ló máa lo condom, torí kò ní fẹ́ jẹ́ gbọ́ pé òun lóyún. Nǹkan tó máa mú ẹ kúrò nínú ilé ẹ, kò ní fẹ́, kò ní fẹ́. So ìwọ tó bá fẹ́ kọ́ irú ìwà yẹn, máa wà lórí platform yìí. But ìwọ tó bá wà arrogant, ìwọ tó bá mọ̀ wípé o ti big jù láti kúnlẹ̀ bẹ ọkùnrin tó bá ṣẹ̀, ìwọ tó bá mọ̀ wípé o ti big jù láti sọ sorry, o ti big jù láti cut òdì yíyàn, pé tí ọkùnrin bá tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òdì, kó máa bẹ̀ pé ọkọ mi, má ṣe bẹ́ẹ̀ nǹkan kan. Ìwọ tó fi pé o ti big jù láti dáná, o ti big jù láti kúnlẹ̀ bẹ ọkùnrin, láti sọ ọkùnrin pé jọ̀ọ́ ṣàánú mi, o ti big jù láti sọ fọkùnrin pé tó bá fi mí sílẹ̀, tèmi bá mi, ó ti tán, mi ò lè gbáyé mọ́, má wá sórí platform mi mọ́. Lọ unfollow mi, má pè mí mọ́, má bá mi ṣọ̀rẹ́ mọ́, má bá mi ṣọ̀rẹ́ mọ́, má like mi mọ́, má bá wọn sọ̀rọ̀ mi ní dáadáa mọ́. Tó bá ti mọ̀ pé ò lè treat ọkùnrin bí ọba. Ẹ béèrè lọ́wọ́ ọkùnrin tó wà pẹ̀lú mi, á sọ fún yín. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. A tún máa pàdé láyé àti àlàáfíà. Àkànkẹ́.
Hello, Aunty Yinka.
Hello, ìyá mi, kí ló ṣẹlẹ̀? Hello.
Hello, Aunty Yinka, ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ́lá ló ń pè láti Amẹ́ríkà. Mi lè ṣe kí má gbọ́ prógráàmù yín.
Ohun tẹ́ gbé wọlé
Inú mi dùn gan, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ̀ní rí wàhálà tilétilé.
Àmín.
Mo sọ́wọ́ màmá àti bàbá mi. Bí bàbá mi ṣe kó obìnrin tó ní ìgbà ayé tiẹ̀ tó bá ń jà, kì í mọ̀ pé wọ́n máa ń jà. And màmá mi ò ever kán máa jà kí màmá mi láwọn ò dáná. But unfortunately, ọkọ tí mo fẹ́, Aunty Yinka, I was 25, my husband was 40 years old nígbà tá a fẹ́ ra. Mi ò ever rí age difference yẹn at all because I really love ara wa gan, and àwọn ìwà tó ń wù sí mi ńgbà yẹn, mo wà ní Naija, òun wà ń bí báyìí, because Ó dà pé ó ti marry rí bọ̀, obìnrin yẹn kú, wọn lọ́mọ. Ó mú èmi wá ni. Nígbà tó mú mi wá, the first thing tó máa sọ fún mi ni pé ìlú tó dé yìí o, ọkọ èèyàn lọ̀rẹ́ èèyàn o, wọn kì í báyàn ṣọ̀rẹ́ o. Ṣe mọ̀, mo èmi náà kì í ṣe ẹni tó ń kọ̀rẹ́, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò ní anything, ṣe mọ̀. But along the line, mo lè ka oye ìgbà tẹ́mi pẹ̀lú ọkọ mi sùn sórí bẹ́ẹ̀dì látìgbà tí mo ti dé ọ̀dọ̀ ọkọ mi. A sùn orí bẹ́ẹ̀dì oṣù kan rí látọjọ́ tí mo ti fẹ́. Ànádún yìí ló máa pé 19 years tí mo ti fẹ́. Ọjọ́ kan mo á pe màámi, mo á sọ fún màámi pé ìgbà tó di bí ọ̀sẹ̀ kan tí mo ti dé, tó ń di bí ọ̀sẹ̀ kan tí ó sùn sórí bẹ́ẹ̀dì bí ọjọ́ mélòó kan, mo wá rí i pé
Wọ́n ti já dànù. Hello.
Hello, àǹtí Yínká, èmi ni mo pè yín sìn.
Yeah.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ Olódùmarè.
Lẹ́yìn program yìí, Ọlọ́run jẹ́ ká gbọ́. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo lẹ́sọ̀ àwọn obìnrin ẹgbẹ́ mi jù báyìí lọ. Wọ́n máa pè mí ní rúùtù àgọ́pọ̀kú. Ojú wọn ti ń já sìn. Ọlọ́run á jẹ́ kọ́ gbọ́, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín. Àmín. Èmi fẹ́ bọ́kọ kú o. Èmi fẹ́ bọ́kọ kú, ẹ pè mí rúùtù.
Tó bá ti wù ú tó fẹ́ bá mi
Mo fẹ́ bọ́kọ kú. Mo ń gbọ́.
Àǹtí Yínká, ọjọ́ tó bá wù ú ló máa wọ yàrá bá mi tó máa bá mi sùn. Tí mo dẹ̀ fi bímọ mẹ́ta nìyẹn, màámi pè é, màámi bẹ̀, màmá tiẹ̀ tún pè é, màmá tiẹ̀ gan tún wá, wọ́n wá sọ́dọ̀ wa. Wọ́n rí kinní ẹ̀ bó ṣe ń lọ, wọ́n á pè pé kí ló ń ṣẹlẹ̀? Ó sọ fún wọn pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n ní ṣé mo ṣẹ̀ ni? Ó ní mi ò ṣẹ̀hún. Màámi ní ṣé mò ń dálè ni? Ó ní mi ò dálè. Àǹtí Yínká, case yìí lọ títí títí débi pé ìgbà tó wá tó stage kan, ọ̀dọ̀ ọkọ mi ni mo ti mọ̀ pé èèyàn máa ń keep malice. Mi ò rí rí. Oṣù 6 kò ní bá, màá tún lọ bá, màá tún bẹ́ẹ̀, màá tún kúnlẹ̀, màá tún bẹ́ẹ̀. A lè sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ kan o, tó máa tún yá, ó tún máa bẹ̀rẹ̀ bọ̀, máa dáná oúnjẹ, ó dẹ̀ máa jẹ.
Èmi ò tiẹ̀ ní gbádùn.
Ìgbà tí wọ́n á sọ pé
Hello, ma.
Hello.
Yes, ma.
Yeah.
Èmi náà mo pè lẹ́ẹ̀kan mọ̀. Mo fẹ́ matchmaking ni mà.
Ìyá, ẹ pè mí after the show. Ẹ lọ sórí shabarikolo.com.
Mo ti lọ́bẹ̀, mo ti text yín gan bẹ̀, mi ò rí reply.
Ẹ wo, ẹ pè mí after the show.
Fẹ́fẹ́ kí ló fẹ́ fún mi? Kí ni fún mi? Ó máa bá mi sùn náà ni, because thinking mi nìyẹn. Ìwé mi wá jẹ́ ọ̀rẹ́ mi kó tó di pé finally finally gbogbo ẹ̀ ti ẹ̀dẹ̀ wá dojúrú. Ìgbà tó wá di pé tí má ti dáná oúnjẹ, kì í jẹ oúnjẹ mi, tó má ti gbómi sílẹ̀ báyìí, ó máa gbé sókè, ó máa wo inú ẹ̀ pé bí mo da nǹkan sí. My ẹ wo, story mi long gan, very long, but kò ń ṣe irú relationship yẹn lèèyàn ti ń tọ́ ọmọ tọmọ máa ń dàgbà sí. Kò wà healthy. Àti nǹkan ọkùnrin ṣe o, ọkùnrin bá obìnrin lòdì o.
Ẹ mo mọ̀ pọ́kùnrin bóbìnrin yóò di.
Bẹ́ẹ̀ bí léèrè léni pé kí ni mo ṣe, kò ní sọ pé nǹkan báyìí ni mo ṣe.
Ṣe tẹ bá rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ.
Tí n bá gba owó, tí má gba owó iṣẹ́ tí mo kọ́kọ́ ń ṣe, tax return tí mo kọ́kọ́ gbà, òun ni mo kó lé lọ́wọ́. Bí mo ṣe kó fún ni mo ní kó fún mi ní 500 nínú ẹ̀ pé mo fẹ́ fi ra àwọn nǹkan tí mo ní.
Lagos gbajúmọ̀.
Màá kó. Kò sí ọjọ́ tí mo gbowó tí mi ò kí ń kọ́ fún.
Ìyá mi fẹ́ dárúkọ ẹ, mi fẹ́ dárúkọ ẹ. Tẹ bá rí gbogbo nǹkan tí mò ń sọ, gbogbo àwọn ọkùnrin tí mo ní kẹ́ máa treat bí ọba yìí, ẹ rí i pé mò ń lé emphasis lórí pé ọkùnrin tó bá wà responsible, tọkùnrin tó bá wà responsible, tí ò bá wà responsible tó bá ń jìyà, àwọn tó wà responsible tó tẹ̀ tún wá jẹ́ tó tún ní ọkàn dídá, kí ló dé tẹ́ tún fìyà jẹ wọ́n? Mi ò support ọkùnrin tí ò bá da. Ọkùnrin tó da ẹni wọ́n ń fìyà jẹ àwọn ọkùnrin tó da ni mò ń sọ fún yín yìí. Tèmi mọ̀ ọkùnrin tí ò da.
Àǹtí nǹkan tọkùnrin bá dá sí mi, in fact, ṣe rí nígbà tí a kọ́kọ́ fẹ́ra wa, mo rin àwọn ìrìn kan débi pé because mo fẹ́ kó ga, àwọn nǹkan tí ò ní story tó sọ fún mi, according to story tó sọ fún mi, mo ní pẹ̀lú bí mo ṣe kéré tó, mo ní màá ràn án lọ́wọ́. Àwọn ibi tí mo dé náà ti ń sọ fún mi pé, "Ah, ọmọ kékeré ló ń ṣe ẹ́, má dán wò," pé mo máa kì í kásẹ́nu gbẹ̀yìn ayé mi ni.
Agreed. Èmi ò kò sí tó kàn mí pẹ̀lú ọkùnrin tí ò bá da. Àní àwọn ọkùnrin tó da ṣẹ́ṣì ń jìyà. I know what I'm talking about. Àwọn ọkùnrin tó da wọ́n tún ń jìyà.
Mi sọ wípé káwọn ọkùnrin tí ò dáa kó má kẹ má fi nǹkan ojú wọn rí nǹkan tó wù wọ́n, torí àwọn náà ò tiẹ̀ care. But ọkùnrin tó care fún ẹ, tó wà responsible, tí ò fi ọjọ́ kan bà ẹ́ nínú jẹ́ rí. Mo léèyàn kan lẹ́gbẹ̀ẹ́ mi tó súnmọ́ mi, tí n bá rántí ìyàwó ẹ̀, Ọlọ́run, inú mi máa ń bàjẹ́ sí ìyàwó yẹn torí nǹkan tó fojú ẹ̀ rí, torí pé mo mọ̀ pé ọmọkùnrin yẹn ò deserve ẹ̀. Tí bá rántí obìnrin tó pàdé, torí pé mo mọ̀ wípé kò deserve irú nǹkan tó ń rí. Ṣó yẹ kírú èèyàn bẹ́ẹ̀ yẹn máa rírú ẹ̀? Aláwọn ọkùnrin tí ò da, àwọn ọkùnrin tí ò wà responsible, àwọn ọkùnrin tó burú, àwọn ọkùnrin tó nílara, àwọn ọkùnrin tó nígbéraga, fine. Bẹ́ẹ̀ ọkùnrin tó da, ṣó da kí ọkùnrin tó da tún máa jìyà?
Àǹtí Yinka, kò dáa náà kóbìnrin tó dáa náà máa jìyà. Àǹtí Yinka, ojú mi rí.
Òun náà ni Ìyá obìnrin tó obìnrin, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo tún wá ní phobia fọkùnrin gan, ẹ̀rù ọkùnrin wá ń bà mí.
Ṣebí obìnrin tó da ó bọ́ sọ́wọ́ ọkùnrin tí ò da ni, àbí? Òun náà ni mò ń sọ. Mi ò sọ̀rọ̀ fọkùnrin tó da nísìn àbí fọkùnrin tí ò da. Àlọ́ mo máa ń sọ̀rọ̀ pé ọkùnrin tó wà responsible tẹ́mi mọ̀ pé wọ́n wà, ṣó yẹ kó máa jìyà? Ọkùnrin mi dẹ̀ fẹ́ wà responsible. One thing you don't understand, ọkùnrin tó bá ti ní wèrè díẹ̀ lára, tó o bá fi sùúrù, wèrè díẹ̀ ni mò ń sọ o, ọkùnrin mi lè wà responsible kó mix, tó o bá fi sùúrù àti pé kó fi ìwà bí ìwà kó jẹ́ kó dàbí ọba páwọn náà wà in charge, wọ́n máa padà ya wèrè mọ́ ẹ lọ́wọ́ ni. Ọlọ́run.
Hello, àǹtí Yinka, ẹ káalẹ́ mà o.
Hello.
Ẹ káalẹ́ mà, ẹ kú ètò mà.
Ẹ kalẹ́. Yeah.
Ẹ jọ̀ọ́ mà, pípè tèmi pè yín, mo pè yín torí ṣàbàríkòlò ni mà. Mo observe àwọn nǹkan kan lórí ṣàbàríkòlò yẹn.
Ìyá mi. Ìyá mi, ẹ jọ̀ọ́, After this show, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mo ní mo observe àwọn nǹkan kan táwọn ọ̀rẹ́ mi náà tún sọ.
After this show, ẹ jẹ́ ká sọ̀rọ̀ after this show.
All right, all right ma, all right.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ọkùnrin tó bá da, ẹ má treat wọn bí ò ṣe da. Ọkùnrin tó bá da náà, tí ò bá da náà, ẹ try best yín kẹ́ tó yọwọ́. Ẹ fi ìwà tó da correct ìwà tí ò da. Tẹ́ bá wá rí pé ìwà tó da ẹ fẹ́ fi correct ìwà tí ò da, tẹ́ bá rí pé ẹ ti try best yín, kò sọ́nà àbáyọ, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ, torí pé kò sí bọ́n ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Bí ọkùnrin tó bá da, ẹ má jẹ́ kíyà jẹ wọ́n, ẹ protect wọn, ẹ ràgàbò wọn bí pẹ́pẹ́yẹ ṣe ń ràgàbò ọmọ ẹ̀. Ire o, ó dàbọ̀.